Ìròyìn àjímúná, ìròyìn àjímúná, àjímúná, ìròyìn àjímúná lórí Ìsìfẹ́fẹ́, ẹ jẹ́ ká jọ gbọ́. Ojúmọ́ ti mọ́ pẹ̀lú ìròyìn àjímúná lórí Ìsìfẹ́fẹ́ nìkan ni tó ń kilẹ̀ títí wá. Ìròyìn àjímúná. Ojúmọ́ ti mọ́ pẹ̀lú ìròyìn àjímúná lórí Ìsìfẹ́fẹ́ nìkan ni tó ń kilẹ̀ títí wá. Ojúmọ́ ti mọ́ pẹ̀lú ìròyìn àjímúná lórí Ìsìfẹ́fẹ́ nìkan ni tó ń kilẹ̀ títí wá. Ògidì ìròyìn pọ́nbélé látinú ìwé ìròyìn ojoojúmọ́ tó jáde nílẹ̀ wa, ẹ̀tẹ́ tí ẹ bá wa gbọ́. Ojúmọ́ ti mọ́ pẹ̀lú ìròyìn àjímúná lórí Ìsìfẹ́fẹ́ nìkan ni tó ń kilẹ̀ títí wá. Ìròyìn àjímúná, ìròyìn àjímúná, àjímúná, ìròyìn àjímúná lórí Ìsìfẹ́fẹ́, ẹ jẹ́ ká jọ gbọ́. Ojúmọ́ ti mọ́ pẹ̀lú ìròyìn àjímúná lórí Ìsìfẹ́fẹ́ nìkan ni tó ń kilẹ̀ títí wá. Ìròyìn àjímúná.
Ìròyìn.
Àjímúná.
Ìròyìn.
Àjímúná.
Ìròyìn.
Àjímúná.
Ẹ káàárọ̀ o, ẹ kú ojúmọ́ o. Ìròyìn àjímúná òun náà lágbèdè kàyín mọ́lé láàárọ̀ yìí. Ojúmọ́ ayọ̀ ló mọ́ wa láàárọ̀ yìí, ojúmọ́ ìdùnnú, ojúmọ́ ìṣe rere, ojúmọ́ ìgbéga, ojúmọ́ àṣeyọrí òun náà ló mọ́ wa láàárọ̀ yìí o. A kí yín káàbọ̀ sórí àkọ́tún ètò ìròyìn àjímúná fún títí àárọ̀ yìí gẹ́gẹ́ bí ìṣe wa bá ti ṣe kọ̀wé ẹ̀. A kí yín káàbọ̀ sí ìkànnì eléyìí tẹ́ ẹ mọ́ ń fẹ́ gbọ́. Àwa tí a wá gbé dé báyìí, àwọn kókó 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 tó jáde látinú ìwé ìròyìn ojoojúmọ́ lẹ́ẹ̀ wa òun náà lẹ́ẹ̀mọ́ gbọ́ o, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe kọ́, bí wọ́n ti ṣe kọ́ òun náà là á sì ṣe kà á. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà náà ló ti pàṣẹ o wípé kí wọ́n mójútó ìwọ́de àfẹ́yìn nílùú eléyìí tó ń lọ lórílẹ̀-èdè South Africa, pàápàá jùlọ tí ó bẹ̀rẹ̀ lónìí ọjọ́ 4 oṣù karùn-ún. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló kọ ìròyìn náà.
Nínú ìwé ìròyìn PM ní ìròyìn eléyìí ló ti jáde wá. Fúnkẹ́ Akíndélé ó ṣàlàyé ìdí àti ìtumọ̀ tí kò fi lọ sí ilé ìjọsìn mọ́.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni ìròyìn eléyìí ló wà. Peter Obi àti Kwankwaso náà ni wọ́n ti kéde o wípé àwọn ó kúrò nínú ẹgbẹ́ òṣèlú ADC, àwọn ó sì balẹ̀ sínú ẹgbẹ́ òṣèlú NDC. Ìwé ìròyìn Nigerian Tribune náà ló kọ.
Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn yìí ló ti jáde wá o. Àwọn ẹgbẹ́ òṣèlú APC wọ́n bẹ̀rẹ̀ sí ní fi Peter Obi ṣe yẹ̀yẹ́ pẹ̀lú bó ṣe kúrò nínú ẹgbẹ́ òṣèlú ADC tó tún mú orílẹ̀ inú ẹgbẹ́ òṣèlú NDC. Ìwé ìròyìn Punch ló punch ẹ̀ jáde.
Àná òde yìí náà ni Peter Obi ló fìwé lẹ̀ wípé òun ò ṣe ẹgbẹ́ òṣèlú ADC mọ́ o, ọ̀rọ̀ òun ó ti di ọ̀wọ̀ ọ̀wọ̀ ní ìgboro ayé. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló kọ.
Ìjọba ìpínlẹ̀ Cross River ni wọ́n gbé oríyìn àti òṣùbà ńlá fún àwọn oníròyìn káàkiri ìpínlẹ̀ náà pẹ̀lú bí wọ́n ṣe ń ṣàtìlẹ́yìn fún ìdàgbàsókè ìlú. Ìwé ìròyìn Guardian ló gáìdì ẹ̀ jáde.
Ẹni tó fẹ́ jáde dupò lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Accord ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Oríyọmí Hamzat, òun náà ló ti sọ̀rọ̀ tó sì ń jẹ́ ó di mímọ̀ wípé àwọn ó gbé ètò ààbò lárugẹ àti àwọn nǹkan míì eléyìí tí ó mú ìgbáyé gbádùn bá àwọn ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ tó ń bá goróyè tọ́lọ́mbà fún láǹfààní tó ń bá jẹ gómìnà nípínlẹ̀ Ọ̀yọ́. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló kọ.
Iṣẹ́ rere tí ẹgbẹ́ òṣèlú APC ń ṣe ní orílẹ̀-èdè yìí, òun ni ó ń lé àwọn ẹgbẹ́ òṣèlú yòókù kàbàkàbà Tó ń lé wọn tí wọn ò sì mọ bí tí wọn ò mọ odó tí wọn ò da ọ̀run láṣímọ́ o. Ta ló sọ̀rọ̀ yìí? Gómìnà Sule ló fohùn yìí léde. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ jáde.
Digbí làwa wà lẹ́yìn SSANU àti NASU bí wọ́n ṣe daṣẹ́lẹ̀ o. Àwọn àjọ ASUU òun náà ni wọ́n wí bẹ́ẹ̀. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló kọ.
Nínú ìwé ìròyìn Guardian náà ni mo sì wà. Adébáyọ̀ ló ti bu ẹnu àtẹ́lu ìṣẹ̀lẹ̀ ìṣekúpa èyí tó ń wáyé àti ìṣẹ̀lẹ̀ ìjínigbé tó wáyé ní ìpínlẹ̀ Èkìtì. Ìwé ìròyìn Guardian ló gáìdì ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni ìròyìn eléyìí ló wà, níbi tí ọ̀rọ̀ ti dìbò lọ yàmi ò ní ìpínlẹ̀ Delta látàrí bí Okowa Nwoko ọmọ Àgègè Dafinone eléyìí tí wọ́n ń jà fún ẹni tí yóò ṣojú apá ibìkan ní ìpínlẹ̀ Delta ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin orílẹ̀-èdè wa Nàìjíríà. Ìwé ìròyìn Vanguard òun náà ló kọ.
Nínú ìwé ìròyìn The Nation ní ìròyìn eléyìí ló ti jáde wá. A ó tẹ̀síwájú láti jẹ́ kí ètò ààbò kó fẹsẹ̀ rinlẹ̀ ní tìbútòrò ìpínlẹ̀ Ọ̀yọ́. Gómìnà Ṣèyí Mákindé ló jẹ́ kí ọ̀rọ̀ náà kó di mímọ̀.
Ẹgbẹ́ òṣèlú ADC náà ni ẹ ti kéde òwe pé ẹni tí ó bá jáde dupò gẹ́gẹ́ bí ààrẹ lábẹ́ àṣà ẹgbẹ́ òṣèlú ADC, wọ́n ní yóò ní tó mílíọ̀nù lọ́nà 100 lọ́wọ́ o, tí wọ́n sì ti kéde ọjọ́ tí wọ́n ṣe ètò ìdìbò abẹ́nú nínú ẹgbẹ́ òṣèlú náà. Ìwé ìròyìn Vanguard òun náà ló kọ.
Ó ṣe o, ìní ọmọ rárá, ó ṣọṣẹ́ ní ìpínlẹ̀ Kwara ní ìlú Ìlọrin, ó jó ilé kan àti ṣọ́ọ̀bù. Ìwé ìròyìn Punch ló punch ẹ̀ jáde.
Lójú ìbọn òun náà ni iléeṣẹ́ ọlọ́pàá, ọmọ tí ìkan lára àwọn ọlọ́pàá orílẹ̀-èdè wa Nàìjíríà lójú ìbọn òun náà ni wọ́n ti sọ pé kí n fi owó eléyìí tó tó 200,000, 200,000 ní ẹ ti ní kí n fi ránṣẹ́ sí àsùnwọ̀n àwọn. Ìwé ìròyìn Vanguard òun náà ló kọ.
Olóyè Adébáyọ̀ Adélábù ó ní òun ò tó bẹ́ẹ̀ o láti fi ètè ẹ̀gàn pé Olùbàdàn. Àwọn tí wọ́n ń gbé ìròyìn náà káàkiri, wọ́n fẹ́ da àárín àwọn rú ni. Ìwé ìròyìn Punch ló punch ẹ̀ jáde.
Wọ̀nyí àti àwọn ìròyìn míì òun náà ni a máa mú wá sí tí gbọ́ yín fún títí àárọ̀ yìí. Ẹ káàárọ̀ o, ẹ kú ojúmọ́ o, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ ní gbogbo ibi tí afẹ́fẹ́ ìkànnì yìí tó bá ń fẹ́ dé. Àkíyín káàbọ̀ sórí àkọ́tún ètò ìròyìn àjímúná fún ti tàárọ̀ yìí. Ìkànnì SIP 89.1 FM náà lẹ́ ń gbọ́. Iṣẹ́ aláwà ní ìlú Òkè O, ìlú Òkè O, ìpínlẹ̀ Ọ̀yọ́, ìpínlẹ̀ Ọ̀yọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà tẹ́ ẹ ti ń gbọ́ wá. Ibẹ̀ náà la ti ń dá kẹ̀kẹ́ lùkẹ̀ tẹ́yìn náà sì ti máa ń gbọ́ wá lójoojúmọ́. Ìròyìn àjímúná òun náà ni a máa ń kọ́kọ́ mú wá fún yín láàárọ̀ báyìí, tó ti dàbí àwọn oògùn àjíṣà eléyìí tẹ́ ẹ gbúdọ̀ kọ́kọ́ lò. Àti wá gbèdé o, àní jí ó gbóná jù ní gbóná gbooru, a sì ní jí ó tutù jù, a sì ní àwa fi ní ọwọ́ kò gbóná kò tutù kẹ́ ẹ lè bá a dá bó ṣe yẹ kẹ́ ẹ dá ìròyìn ọ̀hún. Bó ti ṣe kọ́ òun náà là á ṣe kà á, bẹ́ẹ̀ ṣe gbọ́ òun náà lẹ́yìn náà ó ṣe dá sí i tó bá tó àkókò eléyìí tí ẹ dá sí o. Àdúpẹ́ wípé ẹ wà ń bẹ, ẹ ṣeun gan o. Ọlọ́run dúró tì yín. Oní ọjọ́ ajé, èmi àti yín á rí ajé jẹun o, àní lájé lọ́rùn, á ní lápò ni o. Lọ́la láháúlá wàlá kò wọ́tá ilá abilá alẹ́ lazim, lórúkọ Jésù Kristi Olúwa wa, lọ́la àwọn aláṣekù, gbogbo àwọn nǹkan tí mo wí yìí yọ dàṣẹ o. Ọ̀làǹrẹ̀wájú Àálímì ló kọ tèmi. Ẹ̀ ńlẹ́mbẹ̀ ń wò, ẹ̀kú kalẹ̀.
Tó ẹ kú ojúmọ́ ẹ̀yin ènìyàn wa láàyè yòówù tẹ́tí láǹfààní àti oore ọ̀fẹ́ láti máa gbọ́ wa láàárọ̀ yìí. Bẹ́ẹ̀ ni à ń ké gbogbo àwọn tí wọ́n ń wò wá lójú òpó ayélujára wípé ẹ tó kú wíwò wa, a sì kó àjísóde lónìí òní ọjọ́ ajé. Kájé kó wọ́ tuuru kó yà sí ọ̀dọ̀ wa. Níbi tí a bá fi iyọ̀ sí níbẹ̀ ní somi sí o. Òkè kì í yẹ̀ tí fi gbẹbọ tirẹ̀. Ire ayé wa àní kó tó wa lọ́wọ́, káríre múlò, kárí ire náà, ká sì rí ire ajé, kárí ń fi ṣeun rere. À ń kí yín o wípé ẹ kú ìtẹ́tígbọ́ wa láàyè yòówù ní orílẹ̀-èdè tí ẹ wà, ní ìlú tí ẹ wà, ní ìpínlẹ̀ tẹ́ ẹ wà. A kí yín, a sì mọ pàtàkì yín wípé ẹ kú gbogbo ìgbà tẹ́ fi dúró tì wá bí ká ṣe ọrùn. Àní súra wa, bẹ́ẹ̀ ni àní dọ̀tá ara wa. Ire ajé yóò sì tó wa lọ́wọ́. Níre níre báyìí là ń sọ̀rọ̀ atare, atare kan kì í di tiẹ̀ láàbọ̀. Kí ire kó tó wà lọ́wọ́ o. Ẹ káàárọ̀ lẹ́ẹ̀dẹ̀ yìí, ẹ káàárọ̀ nínú ilé yìí, ẹ káàárọ̀ nínú ọkọ̀ tẹ́ ẹ ti ń gbọ́ wa. Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ Lórúkọ mi, káwọnú ìròyìn ọ̀hún náà ló kù.
Àwọn kókó eléyìí tá a ti mú náà ló ti di ròyìn, ká sì wàá mọ̀ ká lọ́kọ̀ọ̀kan èjèèjì. Ẹ farabalẹ̀ gbọ́ wa o, kẹ́ ẹ lè mọ̀ ń tẹ́ dá sí tó bá ti tó àkókò tẹ́ dá sí. Kókó àkọ́kọ́ eléyìí tó di ròyìn lọ́wọ́ tèmi fún títí àárọ̀ yìí, òun náà ni màá mú wa o láti ọ̀dọ̀ àkàtà ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, níbi tí bàbá ti sọ̀rọ̀. Bàbá ń jẹ́ ó di mímọ̀ wípé àwọn ó béèrè fún ìdájọ́ fún àwọn tí wọ́n ti kọlù ní orílẹ̀-èdè South Africa tí wọ́n sì jẹ́ ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà. Ọ̀rọ̀ tó jáde láti àkàtà ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà tí wọ́n sì fi léde síta, òun náà ni wípé àwọn ò mójútó ìwọ́de àfẹ́yìn nílùú eléyìí tí àwọn ọmọ orílẹ̀-èdè South Africa tán fẹ́ ṣe sí àwọn ọmọ orílẹ̀-èdè ilẹ̀ adúláwọ̀ kan eléyìí tí wọ́n wà lórílẹ̀-èdè wọn. Nínú ọ̀rọ̀ eléyìí tí bàbá sọ, bàbá ti ń jẹ́ ó di mímọ̀ wípé àwọn ò rí dájú wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó fìdí kalẹ̀ sí orílẹ̀-èdè ọ̀hún, gbogbo wọn náà ni wọ́n wà ní àlàáfíà. Nínú ọ̀rọ̀ eléyìí tí ẹni tí ó jẹ́ mínísítà fún ètò ilẹ̀ òkèrè lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Minister of Foreign Affairs Bianca Odumegwu Ojukwu, òun náà ló sọ̀rọ̀ tó sì ń jẹ́ ó di mímọ̀ wípé nínú ìṣẹ̀lẹ̀ eléyìí tó ń ṣẹlẹ̀ ní apá orílẹ̀-èdè South Africa ọ̀hún, tí wọ́n sì ti pìyàmọ́ wípé àwọn ó ṣe ìwọ́de bẹ̀rẹ̀ láti ọjọ́ 4 títí di ọjọ́ 8 oṣù karùn-ún ọdún tí a wà nínú rẹ̀ yìí, ìwọ́de àfẹ́yìn nílùú, òǹkàlùkù ọmọ lọ́ọ̀lù rẹ̀. Òun náà ní ìgbésẹ̀ eléyìí tí wọ́n fẹ́ gbé yìí tó sì ti da ìlà ìlò sílẹ̀ fún àwọn tí wọ́n jẹ́ àwọn orílẹ̀-èdè tó wá ṣe àtìpó ní orílẹ̀-èdè ọ̀hún. Nínú ọ̀rọ̀ eléyìí tí wọ́n sọ, ọ̀nà ni wọ́n ti ń jẹ́ ó di mímọ̀ wípé ààrẹ ti pàṣẹ o wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó wà lórílẹ̀-èdè South Africa káwọn mójútó bí àlàáfíà wọn bí yóò ṣe wà, tí àlàáfíà wọn ò sì ní di fíyàfíyà. Odumegwu Ojukwu òun náà ló sọ̀rọ̀ tó sì ń jẹ́ ó di mímọ̀ wípé àwọn fọ́nrán kan eléyìí tó ń jáde lójú òpó ayélujára tó ń fi wàhálà, tó ń fi ìlú ní, tó ń fi hàn lórílẹ̀‐èdè South Africa, ó jẹ́lẹ̀ ó di mọ́, ó ń sọ eléyìí wípé eléyìí kò bójúmu, tó sì jẹ́ pé orílẹ̀‐èdè ilẹ̀ adúláwọ̀ tá a fẹ́ máa gbé nínú ìfẹ́ àti àlàáfíà, kò yẹ kí àwa kan ká máa dún mọ̀húrú mọ̀húrú, ká máa dún mọ́ra wa o. Nínú ọ̀rọ̀ eléyìí tó wá sọ, ó ní lára àwọn nǹkan tí ààrẹ orílẹ̀-èdè ọ̀hún Cyril Ramaphosa eléyìí tó sọ, wọ́n ní jó di mímọ̀ wípé àwọn náà ò faramọ́ o kí àwọn orílẹ̀-èdè tó wà lórílẹ̀-èdè South Africa kí wọ́n máa wà nínú ìbẹ̀rùbojo. Gẹ́gẹ́ bó ti wí, ó ní àwọn ti ṣe ìpàdé papọ̀ pẹ̀lú àwọn aláṣẹ orílẹ̀-èdè ọ̀hún ní ọjọ́ 27 àti ọjọ́ 29 oṣù kẹrin ọdún tí a wà nínú rẹ̀ yìí ní ìlú Pretoria àti ní ìlú Johannesburg eléyìí tó wà lórílẹ̀‐èdè ọ̀hún láti jẹ́ kí àlàáfíà kó jọba o. Wọ́n ní ṣùgbọ́n lásìkò tá a wà yìí tó fi di lọ́ọ́lọ́ yìí tá a wà, àwọn ò tí ì ní àkọọ́lẹ̀ kankan wípé ìkọlù ó wáyé sí àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n wà lórílẹ̀‐èdè ọ̀hún. Ọ̀rọ̀ ọ̀hún pọ̀. Odumegwu Ojukwu, ẹni tí ó jẹ́ mínísítà fún ètò orílẹ̀‐èdè àgbáńlá ayé níbi táwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà wà, òun náà ló sọ̀rọ̀ ọ̀hún. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló sì kọ.
Nínú ìwé ìròyìn Guardian ní ìròyìn ti ọwọ́ mi yìí ló ti jáde wá tó ń ṣàlàyé báyìí wípé àwọn adìhámọ́ra tẹ́nikẹ́ni kò mẹ́yẹ tó sùn wọ́n ni wọ́n jí òǹtajà tó ń ta ohun èlò ìkọ́lé ní ìlú Ìbàdàn. Wọ́n ní àwọn adìhámọ́ra yìí wọ́n jí arákùnrin ọ̀hún gbé lọ o. Ẹni 60 ọdún kan tó jẹ́ ẹni tó ń ta ohun èlò ìkọ́lé ní ìlú Ìbàdàn ni wọ́n ti jẹ́ kó di mímọ̀ báyìí wípé àwọn adìhámọ́ra ni wọ́n ya bo arákùnrin ọ̀hún ní agbègbè Mọ́nàtán ní ìlú Ìbàdàn. Ìròyìn Guardian ó jábọ̀ wípé arákùnrin ọ̀hún ó ń darí lọ sí ilé ni o ní ojú ọ̀nà tí wọ́n pè ní Jìnnà Réré ní Alákíá ní ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀ ní nǹkan bíi aago 9 ó kù bíi ìṣẹ́jú 13 ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀ o, tí àwọn adìhámọ́ra ọ̀hún mẹ́rin ni wọ́n níye. Wọ́n sọ wípé ọkọ̀ aláwọ̀ eérú èyí tí ò ní nọ́mbà ìdánimọ̀ lára òun ni wọ́n fi wa arákùnrin ọ̀hún lọ o lọ sí ibi tí àwọn èèyàn ò tí ì mọ̀ tó fi mọ́ àwọn ẹlẹ́ṣọ́ aláàbò. Nínú àtẹ̀jáde kan èyí tí iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n fi ń ṣẹ̀rí ọ̀rọ̀ yìí láti ẹnu alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́ Ọláyínká Àyìnládé, òun ló jẹ́ kí ọ̀rọ̀ yìí kó di mímọ̀ wípé ìṣẹ̀lẹ̀ ọ̀hún ló ṣẹlẹ̀ ní ọjọ́ 2 oṣù karùn-ún tí a wà yìí ọdún 2026, nígbà tí àwọn kan tí wọ́n tètè wá fi ẹjọ́ náà tó àwọn létí tí àwọn sì lọ sí ibi tí wọ́n ti ní ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀. Ó ní Àwọn ti ṣe gbogbo nǹkan tó tó àti èyí tó yẹ. Bẹ́ẹ̀ ni àwọn ti fi abẹ́nú ìmọ̀ lẹ́nu iṣẹ́ ọlọ́pàá ṣọwọ́ sí agbègbè náà láti wá onítọ̀hún jáde kí wọ́n ó sì rí gbà jáde ní òòyẹ̀. Ṣùgbọ́n báyìí o, wọn ò tí ì mọ ibi tí àwọn ajínigbé yìí tí wọ́n fi nǹkan bojú tí wọ́n wá bàbá tó jẹ́ 60 ọdún yìí tó ń ta ohun èlò ìkọ́lé ní ìlú Ìbàdàn tí wọ́n wà lọ o. Nínú ọ̀rọ̀ Àyànládé, ó fi ọ̀rọ̀ ìdánilójú ó fi léde fún gbogbo àwọn ènìyàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ wípé iléeṣẹ́ ọlọ́pàá wọn ò ní tẹ̀tì, bẹ́ẹ̀ ni wọn ò ní sùn, wọn ò ní wò ó láti pèsè ààbò fún ẹ̀mí àti dúkìá. Bẹ́ẹ̀ ni àwọn kọ̀lọ̀rọ̀sí àdúgbò tí wọ́n ń gbìyànjú láti máa da omi àlàáfíà orílẹ̀-èdè yìí rú, láti máa da omi àlàáfíà ìpínlẹ̀ Ọ̀yọ́ rú, gbogbo ẹni yòówù tí ọwọ́ bá ti tẹ̀ yóò jọ lamba pa ní iwájú òfin. Ìwé ìròyìn Guardian ló gáìdí ẹ̀, ẹ lọ́mú kẹsìrì ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni ìròyìn eléyìí ló wà, níbi tí Peter Obi tó ti kéde wípé òun ti kúrò nínú ẹgbẹ́ òṣèlú ADC lánàá òde yìí. Ìròyìn eléyìí tó jáde tó sì di ìròyìn òun náà ni ẹni tí ó ti fi ìgbà kan rí jáde dupò lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Labour Party gẹ́gẹ́ bí ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà lọ́dún 2023, Ọ̀gbẹ́ni Peter Obi ló ti kéde wípé òun ti fi ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, ADC, òun ti fi sílẹ̀ látàrí kó ba olé eléyìí tó wà nínú ẹgbẹ́ òṣèlú náà. Nínú ọ̀rọ̀ eléyìí tó fi jáde lánàá ọjọ́ Àìkú lóòórọ̀ kùtùkùtù, níbẹ̀ náà ló ti sọ lójú òpó ayélujára X rẹ̀. Níbẹ̀ ló ti sọ lánàá òde yìí tó ní lẹ́yìn ìgbà tóun kúrò nílé ìjọsìn náà lòun gbé ìgbésẹ̀ yìí ó, tó sì kọ́ bó sì kọ́, èmi ó ka, I wrote and I will quote. Ó ní, "Ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ káàárọ̀. Mo jí làárọ̀ yìí lẹ́yìn ìgbà tí mo parí ìjọsìn mi pẹ̀lú ilé ìjọsìn mi. Òun náà ni mo fi sọ fún yín pẹ̀lú ọkàn eléyìí tí mo mọ̀ wípé ẹ̀yin náà ẹ fi ń bá mi lọ." Ó ní látàrí gbogbo bẹ́ẹ̀ ṣe dúró tì mí, tèmi náà sì mọ̀ wípé ẹ wà pẹ̀lú mi, bẹ́ẹ̀ ṣe wà pẹ̀lú mi, ẹ̀mí tèmi náà ọ wà pẹ̀lú yín o. Mo wá fi àsìkò yìí mo fi ń sọ fún yín wípé ẹgbẹ́ òṣèlú ADC àti èmi, ọ̀rọ̀ wa ti padà di ìtàn, nítorí pé kò sí àjọṣepọ̀ kankan bó ti wulẹ̀ ó mọ láàrin àwa méjèèjì mọ́. Nínú ọ̀rọ̀ eléyìí tí Peter Obi tó sọ léde náà ló ti ń jẹ́ ó di mímọ̀ wípé lóòótọ́ ó rí bákan o láti jẹ́ kóhùn ó sọ, ṣùgbọ́n àwọn agbègbè eléyìí tí èèyàn bá wà, tí èèyàn rí pé agbègbè ọ̀hún kò dáa, kò sí ìlọsíwájú eléyìí tí èèyàn lè rí ń bẹ̀, àbí kó jẹ́ pé ìran tóun gbé dání, ó ṣeé ṣe kó jẹ́ pé ìran ọ̀hún òun kọ́ ni agbègbè ọ̀hún ló gbé dání. Ìdí rẹ̀ rèé o tóun fi kúrò ní àdúgbò tẹ́ ẹ ti mọ òun, tó ń sì bọ́ sí ibò míì. Ó ní òun dúpẹ́ o wípé ẹ̀yin alátìlẹyìn òun, ẹ máa ń ọ̀rọ̀ ó tètè máa ń yé yín, nítorí pé gbogbo ohun tí òun bá ṣe, ẹ ti mọ̀ wípé ó nídìí tóun fi gbé àwọn ìgbésẹ̀ eléyìí tí òun ti gbé o. Ó ní ìdí rẹ̀ rèé o tóun fi sọ wípé òun ti kúrò nínú ẹgbẹ́ òṣèlú tí ó jẹ́ ti ẹgbẹ́ òṣèlú ADC. Lẹ́yìn èyí, ó bu ẹnu àtẹ́lu ìwà ọ̀dàlẹ̀ àti ìwà àrékèrèkè eléyìí tí wọ́n fi ń bá òun lò nínú àwọn ẹgbẹ́ eléyìí tí òun bá wà, nítorí pé ọ̀tọ̀ lọ̀rọ̀ táwọn ó jọ sọ kó tó di pa àwọn pa àròjọ, táwọn bá débẹ̀ tán, ọ̀tọ̀ lọ̀rọ̀ tí wọ́n máa fi lọ òun. Ìdí rẹ̀ rèé o tóun fi sọ pé òun ò yára òun o kúrò nínú ẹgbẹ́ eléyìí tó jẹ́ pé ọ̀tọ̀ ni tí wọ́n wí láàárọ̀, ọ̀tọ̀ ni ohun tí wọ́n wí lálẹ́. Ó ní kẹ́sì àwa máa wò ó, òun èé fojú tẹ́ńbẹ́lú, òun èé fi wo ẹnikẹ́ni o, nítorí pé òun mọ̀ wípé ẹni tí ò ní lónìí yóò ní lọ́la. Ìdí rẹ̀ rèé o tóun ó fi kéde wípé ẹgbẹ́ òṣèlú tóun lọ, ẹgbẹ́ eléyìí tóun mọ̀ wípé ẹ ṣe alátìlẹ́yìn. Ó ní kẹwàá máa wò ó, kúkúrò tóun kù, òun ò níjà pẹ̀lú ẹnì kankan, yálà ẹni tí ó jẹ́ alága yányán fún ẹgbẹ́ òṣèlú ọ̀hún, David Mark, àbí ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ igbákejì ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Àtíkù Abubakar, bí àwọn aṣíwájú míì nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún. Ó ní kúkúrò tóun kúrò ńbẹ̀ kì í ṣe pé bóyá ìjà o, bí kò ṣe pé ìyẹn tó ń kálukú lé ọ̀tọ̀ọ̀tọ̀ ni táwọn míì sì gbé dání ọ̀tọ̀ ni o. Peter Obi ló sọ̀rọ̀ yìí, ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló sì ti sọ.
Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn eléyìí ti jáde wá tó mọ́rin sẹ́nu tó sì tún fẹsẹ̀ rajó pẹ̀lú ìlú wípé yọkọlú yọkọlú kò wá tán bí ìyàwó gbọ́kọ̀ sánlẹ̀ ọkọ yọké. Àwọn ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní fi Peter Obi ṣe yẹ̀yẹ́, wọ́n fi ń pa o. Wọ́n ní Peter Obi ó ń wábi tí ó ti rí tíkẹ́ẹ̀tì ààrẹ gbà, tí ó rí kinní ọ̀hún gbà ní ọ̀fẹ́.
Tí ó fi wọlé ìbò ààrẹ. Peter Obi ní ìwé ìròyìn ọ̀hún ni ó ń wí o. Ìwé ìròyìn Punch ó jábọ̀ báyìí wípé alukoro àti akọ̀wé ìpolongo fún ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, Felix Morka, òun ni ó nàka àlébù sí Peter Obi, èyí tó jẹ́ olùdíje tẹ́lẹ̀ rí nínú ẹgbẹ́ òṣèlú Labour, tí ó sì tún wá gbogbo ọ̀nà láti rí ipò ààrẹ ní orílẹ̀-èdè yìí. Felix Morka òun ni ó ka ọ̀rọ̀ ọ̀hún síta o, tèmi náà sì láǹfààní láti máa kà á sí yín létí lédè Yorùbá. Gẹ́gẹ́ bó ṣe wí, ó ní Peter Obi ó ti kọ ìwé fipò kalẹ̀ wípé òun ò ṣe ẹgbẹ́ òṣèlú African Democratic Congress mọ́, ADC báyìí o. Ó ní ó tún ti mórílé inú ẹgbẹ́ míì. Morka ló fi ọ̀rọ̀ yìí síta lójú òpó ayélujára X ẹ̀ lánàá ọjọ́ ìsinmi. Ó sì ṣàpèjúwe Peter Obi gẹ́gẹ́ bí olóṣèlú kan tó ń lọ káàkiri, ó ń jálàmbá pa láti ibì kan sí ibì kan, ó ń fò láti inú ẹgbẹ́ òṣèlú kan bọ́ sí inú ẹgbẹ́ òṣèlú kejì. Ó sọ̀rọ̀ yẹ̀yẹ́ yẹ̀yẹ́ ọ̀hún ó pọ̀ rẹpẹtẹ o. Ó ní ẹ̀yin ènìyàn, ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ṣé ń rí Peter Obi o? Ó ní láti inú ẹgbẹ́ APGA ó lọ sí inú ẹgbẹ́ òṣèlú PDP, láti inú ẹgbẹ́ òṣèlú PDP ó lọ sí inú ẹgbẹ́ òṣèlú Labour, láti inú ẹgbẹ́ òṣèlú Labour ó tún lọ sí inú ẹgbẹ́ òṣèlú ADC. Ní báyìí ó tún ti fi ẹgbẹ́ òṣèlú ADC kalẹ̀, ó tún lọ sí inú ẹgbẹ́ òṣèlú NDC. Mọ́kà ló sọ̀rọ̀ yìí. Ó sọ̀rọ̀ ọ̀hún ilẹ̀kùn pẹ̀lú yẹ̀yẹ́ lóríṣiríṣi. Ẹ fẹ́ wo àwọn yẹ̀yẹ́ ọ̀hún, ẹ lọ mú ìwé ìròyìn Punch tó jáde kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni mo sì wà. Ìròyìn eléyìí ló mọ̀ ní mọ́ńbé o, látàrí ìròyìn tó jáde tí wọ́n jó di mímọ̀ wípé lánàá òde yìí, lẹ́yìn ìgbà tí Peter Obi tó kéde wípé òun ti kúrò nínú ẹgbẹ́ òṣèlú ADC, Peter Obi pẹ̀lú Kwankwaso òun náà ni wọ́n balẹ̀ sí ilé ẹgbẹ́ òṣèlú NDC lánàá òde yìí, pẹ̀lú bó ṣe fojú hàn báyìí wípé Kwankwaso, Rabiu Kwankwaso àti Peter Obi, wọ́n ti kúrò nínú ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, ADC. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Anambra pẹ̀lú ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Kano, Rabiu Musa Kwankwaso, òun náà ni wọ́n ti kéde o wípé àwọn ti fi ẹgbẹ́ òṣèlú ADC sílẹ̀, tí wọ́n sì ti wá mórílé ilé ẹgbẹ́ eléyìí tó jẹ́ ti ẹgbẹ́ òṣèlú NDC. Ọ̀rọ̀ yìí òun náà ló jáde ò lẹ́yìn wákàtí díẹ̀ tí Peter Obi tó fi ọ̀rọ̀ léde lánàá òde yìí wípé òun ti kúrò nínú ẹgbẹ́ òṣèlú ADC, òun sì ti mórílé ẹgbẹ́ òṣèlú tóun ò tí ì dárúkọ. Àmọ́ láìpẹ́ jọjọ, òun náà ni Peter Obi pẹ̀lú Rabiu Kwankwaso, òun náà ni wọ́n rí wọn o tí wọ́n ṣe ìpàdé alátìlẹ̀kùn mọ́ríṣe pẹ̀lú ìkan lára àwọn tó jẹ́ aṣáájú nínú ẹgbẹ́ òṣèlú NDC, Senator Seriake Dickson. Òun náà ni wọ́n jọ ṣe ìpàdé ọ̀hún. Ọ̀rọ̀ tí wọ́n jọ sọ nínú ìpàdé kò tí ì jáde. Tó bá ti jáde, ìwé ìròyìn yóò mọ̀ jẹ́ ká gbọ́. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà lọ́kọ̀.
Nínú ìwé ìròyìn The Nation ní ìròyìn tọwọ́mì yìí ló fẹjú kẹ̀kẹ́kẹ́ sí, tó sì ń ṣàlàyé ní pẹ̀lẹ́kùtù ṣé ti gbogbo àwọn ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ wípé nǹkan tá a bá lè mójú kúrò níbẹ̀, á mójútó ni o, àti wípé kò sí ohun tá a fi ètò ààbò wé. Ètò ààbò òun gan ni yóò jẹ́ kí ọkàn àti ẹ̀mí àwọn ará ìlú kó balẹ̀, nítorí wípé bí ìlú ò bá tí ì tòrò, kò sí ẹnìkan tí ó fi ẹ̀dàn tí ó fi lérí òróǹro. Fún ìdí èyí, èmi eléyìí wọn ó máa tẹ̀síwájú láti pèsè ààbò tó péye, wọn ó sì pa kún ìlàkàkà àwọn babalájẹ́ àti ìyálọ́jà láti jẹ́ kí wọ́n máa fi ọwọ́ ba owó, kí wọ́n máa rí owó pa, kí wọ́n sì máa rí owó ná. Gómìnà Ṣèyí Mákindé ló sọ̀rọ̀ náà jáde. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, ló ti jẹ́ kó di mímọ̀ báyìí wípé ìṣèjọba òun tó wà lóde yìí yóò máa tẹ̀síwájú láti jẹ́ kí ètò ààbò kó fẹsẹ̀ rinlẹ̀ ní tìbútòrò ìpínlẹ̀ Ọ̀yọ́. Bẹ́ẹ̀ ètò ọrọ̀ ajé ní ìpínlẹ̀ yìí yóò tún gba agbára ọ̀tun, gẹ́gẹ́ bí Mákindé ṣe wí o. Níbi àpèjẹ kan ní gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ló ti bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé àwọn ọ̀rọ̀ yìí ní pẹ̀lẹ́kùtù. Àpèjẹ ọ̀hún òun ló wáyé ní ìlú Ìbàdàn, nínú gbọ̀ngàn ńlá kan tó wà ní Agodi ní ètò ọ̀hún ló ti wáyé o. Ètò ọ̀hún ló ní í ṣe pẹ̀lú ìdánilẹ́kọ̀ọ́ lórí ètò ààbò. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde náà èyí tí Sulaiman Ọlánrewájú tó fi síta Ní orúkọ akọ̀wé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, Musbau Babatunde, Musbau Babatunde òun ló ṣojú gómìnà Ṣèyí Mákindé níbi ètò náà, tó sì ń ṣàlàyé àwọn ọ̀rọ̀ tí gómìnà sọ sí i létí wípé kó bá àwọn ènìyàn sọ. Ó ní, "Ẹ̀yin ènìyàn mi, ẹ wo bí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ kò sùn kò wò, bẹ́ẹ̀ ni ó ń gbìyànjú sọ́tún gbìyànjú sósì láti jẹ́ kí ètò ààbò kó fẹsẹ̀ rinlẹ̀, kí ohun gbogbo kó máa lọ níwẹ̀lẹ̀mù, kí àwọn ènìyàn ìpínlẹ̀ Ọ̀yọ́ kí wọ́n ó sùn oorun àsùndíjú méjèèjì, kí wọ́n fi orílẹ̀ ṣòká." Gómìnà ó dúpẹ́ lọ́wọ́ àwọn ènìyàn tí wọ́n gbé ètò ìdánilẹ́kọ̀ọ́ ọ̀hún kalẹ̀ lórí ètò ààbò, ó sì tún gbé òṣùbà fún wọn pẹ̀lú bí wọ́n ṣe yan ìpínlẹ̀ Ọ̀yọ́ láàyò ní ìpínlẹ̀ tí wọ́n ti wá ṣe ètò ìdánilẹ́kọ̀ọ́ ọ̀hún níbi ètò náà. Nínú ọ̀rọ̀ kábíyèsí Olúbàdàn títí ilẹ̀ Ìbàdàn, Aláyélúwà Ọba Rasheed Ládọjà, kábíyèsí ní Ọba Mọ́bọ́lájí Adéwọ̀yìn ló ṣojú fún wọn, gbé oríyìn fún àwọn ènìyàn ọ̀hún fún ìrìn àjò tí wọ́n wá ṣe ní ìpínlẹ̀ Ọ̀yọ́ pẹ̀lú bí wọ́n ṣe ṣe ètò ìdánilẹ́kọ̀ọ́ ọ̀hún, pẹ̀lú àlàyé wípé wọ́n kú ọmọ ṣe, bẹ́ẹ̀ ni àwọn yóò fi ọwọ́ sowọ́ papọ̀ pẹ̀lú wọn láti jẹ́ kí ètò ààbò kó fẹsẹ̀ rinlẹ̀ ní tìbútòrò ìpínlẹ̀ Ọ̀yọ́. Ọ̀rọ̀ ọ̀hún pọ̀ kódà gan pẹ̀lú ẹ fẹ́ wò ó, ìwé ìròyìn The Nation ó dì í jáde, ẹ lọ mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni ìròyìn eléyìí ló wà, níbi tí ẹgbẹ́ òṣèlú ADC tí wọ́n ti kéde iye tí wọ́n gba fọ́ọ̀mù ẹni tó bá fẹ́ jáde dupò gẹ́gẹ́ bí ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún. Wọ́n ti pe àmọ́ mílíọ̀nù lọ́nà 100, ₦100 million only, fún ẹni tí ó bá jáde dupò gẹ́gẹ́ bí ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún o. African Democratic Congress, ADC náà ni wọ́n ti sísọ lójú àkókò eléyìí tí wọ́n lò láti fi ṣe ètò tó jẹ́ ti abẹ́nú nínú ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, ADC. Nínú ìlànà eléyìí tí wọ́n là kalẹ̀ náà ni wọ́n ti ń jí ó di mímọ̀ wípé kí àwọn tó jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú ADC kí wọ́n lọ nígbàgbọ́ wípé àkóyawọ́ yóò wà nínú gbogbo ètò eléyìí tí àwọn bá là kalẹ̀ o. Nínú ọ̀rọ̀ tí wọ́n sọ gẹ́gẹ́ bí wọ́n ti wí, wọ́n ti jẹ́ ó di mímọ̀ wípé títà fọ́ọ̀mù ọ̀hún yóò wà níta láti ọjọ́ 5 títí di ọjọ́ 10 oṣù karùn-ún ọdún 2026, tó jẹ́ pé ìdápadà rẹ̀ yóò máa wáyé ní ọjọ́ 11 títí di ọjọ́ 13 oṣù karùn-ún ọdún tí a wà nínú rẹ̀ yìí, tí àgbéyẹ̀wò fún àwọn olùkópa tí yóò sì máa wáyé ìyẹn ní ọjọ́ 14 àti ọjọ́ 25 oṣù karùn-ún ọdún tí a wà nínú rẹ̀ yìí, tí wọ́n sì ní lẹ́yìn èyí òun náà ni wọ́n gbé àwọn ìlànà eléyìí tí wọ́n fi ṣe àyẹ̀wò eléyìí tí yóò parí, tí wọ́n fi jẹ́ ó di mímọ̀ wípé àwọn eléyìí òun gangan òun náà ni wọ́n ó ṣojú àwọn igun báyìí nínú ẹgbẹ́ òṣèlú ní ogúnjọ́ oṣù karùn-ún ọdún tí a wà nínú rẹ̀ yìí. Gẹ́gẹ́ bí àlàálẹ̀ àti ìfiléde eléyìí tí wọ́n fi léde náà ni wọ́n ti ń jẹ́ ó di mímọ̀ wípé ètò òdìbò abẹ́nú òun náà ni yóò bẹ̀rẹ̀ ní ọjọ́ 31 oṣù karùn-ún ọdún tí a wà yìí, láàrin àwọn tó fi ọkàn hàn láti dupò gẹ́gẹ́ bí ọmọ ilé-ìgbìmọ̀ asòfin ti ìpínlẹ̀, ilé-ìgbìmọ̀ aṣojúṣòfin orílẹ̀-èdè wa Nàìjíríà àti ilé-ìgbìmọ̀ asòfin àgbà lórílẹ̀-èdè wa Nàìjíríà. Wọ́n ní tó bá ti wá di ọjọ́ 22 oṣù karùn-ún ọdún tí a wà nínú rẹ̀ yìí, òun náà ní ètò ìdìbò abẹ́nú yóò wáyé fún ẹni tó bá fìfẹ́ hàn láti jẹ gómìnà nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún, tó sì jẹ́ pé ọjọ́ 25 oṣù karùn-ún ọdún tí a wà nínú rẹ̀ yìí, òun náà ni wọ́n ṣe ètò ìdìbò abẹ́nú fún àwọn tí wọ́n bá fìfẹ́ hàn láti jẹ ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Nínú ọ̀rọ̀ eléyìí tí àwọn aṣọ náà ni wọ́n ti ń jẹ́ ó di mímọ̀ wípé ìpàdé àwọn lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan nínú ẹgbẹ́ ọ̀hún, àwọn tí wọ́n di ipò ẹgbẹ́ ọ̀hún mú, òun náà ni yóò wáyé o ní ọjọ́ 26 oṣù karùn-ún ọdún tí a wà nínú rẹ̀ yìí, tí ìpàdé gbogbogbò eléyìí yóò sì wáyé nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún ní ọjọ́ 27 oṣù karùn-ún ọdún tí a wà nínú rẹ̀ yìí, láti jẹ́ káwọn fi ojú àwọn èèyàn àwọn hàn dé o, àwọn tí wọ́n ṣojú àwọn nínú ètò òdìbò kọ̀ọ̀kan. Wọ́n ti á wá pìyàmọ́ rẹ̀ kalẹ̀, owó eléyìí tó ń kálukú tí ó fi gba fọ́ọ̀mù tó bá wù ọ́ lọ́kàn láti jáde dupò nínú ẹgbẹ́ òṣèlú ADC. Ẹni tó bá wù láti jáde dupò gẹ́gẹ́ bí ààrẹ, mílíọ̀nù lọ́nà 100 péré òun náà ni yóò mú dání o. Ẹni tó bá wù láti dupò gẹ́gẹ́ bí gómìnà, 50 mílíọ̀nù péré, ₦50 million only, òun náà ni yóò mú dání o. Ẹni tó bá wá wò láti lọ ilé ìgbìmọ̀ asòfin orílẹ̀-èdè wa Nàìjíríà, 20 mílíọ̀nù náà ni o pérépéré. Ẹni tó bá wò láti lọ ilé ìgbìmọ̀ aṣojú ṣòfin orílẹ̀-èdè wa Nàìjíríà, mílíọ̀nù 10. Ẹni tó bá wò láti jáde dupò gẹ́gẹ́ bí ọmọlẹ́gbìmọ̀ asòfin ìpínlẹ̀, mílíọ̀nù 3 ni o. Wọ́n wá fi àwọn àlàálẹ̀ kan kalẹ̀. Wọ́n ní tá a bá rí ẹni tó jẹ́ ọ̀dọ́ langba tó wù lọ́kàn Láti jáde dupò, àwọn ò fún ní ìdá 50 nínú owó ọ̀hún. Wọ́n ní tá a bá rí àwọn tí wọ́n bá jẹ́ obìnrin tí wọ́n jẹ́ àgbàlagbà, ìdá 25 òun náà ni àwọn ọba wọn jáǹbẹ̀ o. Wọ́n ní ẹni tó bá ní ìpèníjà ara àbí nǹkan kan tó náà sì fẹ́ jáde dupò, ìdá 25 òun náà wọ́n jà fún o. Wọ́n ti wá ń jó di mímọ̀ wípé gbogbo ẹ̀yin ọmọ ẹgbẹ́ òṣèlú yìí, ẹ lọ tẹ̀lé gbogbo àwọn ìlànà eléyìí tí àwọn ti là kalẹ̀ àti àwọn ọjọ́ eléyìí táwọn ti fi léde. Ìwé ìròyìn Vanguard òun náà lọ́kọ́ o. Ẹ jáde ojú ọjà, tá a bá padà dé, ìròyìn àjímúná àjímúná ìròyìn ó ń ti ọwọ́ wájú o. Ẹ̀ ńlẹ́mbẹ̀hún, ẹ̀kú kalẹ̀.
Ẹ tẹ́tí sí ìkíni pàtàkì yìí. Ìkíni yìí wá láti ìdílé Dikin Josiah Kọ́láwọlé Àyànlékè ní ilé Alùbàtà Ayétòrò-Òkè. Wọ́n dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbéyàwó ọmọ wọn èyí tí ó wáyé ní ọjọ́ 2 oṣù karùn-ún nínú ọdún tá a wà yìí. Wọ́n ní àwọn dá gbogbo ògo yan ọlá padà fọ́ba tó ní. Wọ́n ní ọpẹ́ àwọn lọ sí ọ̀dọ̀ àwọn olùṣọ́ àgùntàn bíi Rev. Dr. James Adémọlá Ọ̀jẹ̀dọ̀kun, Rev. Dr. P.A. Ọ̀yátòkun, Rev. Dr. Sam Ọlánrewájú pẹ̀lú aya wọn àti gbogbo díkìn pátá àti gbogbo àgbààgbà nínú ìjọ, ẹbí, ará, ọ̀rẹ́ láti ìlú Ìbàdàn, Èkó, Ṣakí, Ìṣẹ́yìn, Ògbómọ̀ṣọ́, Ìwéré-Ilé, Ìlérò, Abẹ́òkúta, Òkèhò, Ìṣẹ́mi, Ìlúà, Ìgànná àti gbogbo ibi tí ẹnìkọ̀ọ̀kan ti wá, pàápàá jùlọ Alhaja Alẹ́ṣin, bàbá olóyè Chief Ọ̀tún of Ayétòrò Òkè, bàbá wa Chief Adéníjì Matthew, màmá wa Mọ̀ládùn, gbogbo àwọn láńlọ́ọ̀dù àdúgbò Mẹ́sẹ̀ọ́lẹ̀ ní ìlú Òkèhò, Mr Babatunde Thomas and co àti gbogbo ènìyàn pátá, gbogbo ẹ̀yin àbúrò mi pátá àti àwọn ẹ̀gbọ́n mi, màmá wa Mọ́ríbá Alice Ọ̀jẹ̀bísí, màmá wa Adéṣọ̀kan Charlotte, màmá wa Arìnládé Ọlálérè, màmá wa Ọ̀jẹ̀bísí, màmá wa Dayọ̀, màmá wa Àyàndòkun Comfort Adébárí, Ọ̀jẹ̀bísí Àmọ́ Bímpé. Wọn làwọn wá ṣe é ní àdúrà fún ìyàwó Olúbùnmi Adéníran wípé láìpẹ́ láìjì Ọlọ́run ó fi ọmọ rere sí wọn láàrin. Olùkíni láti ìdílé Dikin Josiah Kọ́láwọlé Àyànlékè ní ilé Alùbàtà Ayétòrò Òkè. Àwọn ló ń dúpẹ́ lọ́wọ́ gbogbo mùtúmùwà tí wọ́n wá síbi ayẹyẹ ìgbéyàwó ọmọ wọn èyí tí wọ́n ṣe ní kọ̀pẹ́kọ̀pẹ́ yìí.
Ìmọ́tótó ló lè ṣẹ́gun àrùn gbogbo.
Ká wà lálàáfíà òun làgọ́ ara wa fi lè wà ní ìlera pípé. Ǹjẹ́ ẹ ti gbọ́ nípa Double Red Medicated Natural Toothpaste tó ń ṣiṣẹ́ fún eéwo ẹnu, akokoro, èérí inú eyín, eyín ríro, eyín tó luwò, èrìgì dúdùn, kó o sọ̀rọ̀ kẹ́nu bùtì? O gbọ́dọ̀ tètè mójútó nípa lílo Double Red Medicated Natural Toothpaste. Òun la gbé kalẹ̀ láti fọ ẹnu wa lóòrèkóòrè fún àlàáfíà eyín àti ẹnu wa, tí ó sì kó òórùn tàbí onírúurú àrùn ẹnu kúrò. Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ ra Double Red Medicated Natural Toothpaste, ẹ kàn sáwọn alágbàtà wa: ilé epo Mickey Abiola, Pella Road, Ìsẹ́yìn; ilé epo Moshad, Ìsàlẹ̀ Àfà Roundabout, Òkèhò; ilé Chukwu Pella, Òkè Àdúrà, Ìwéré Ilé; Ọmọọba Ọládọ̀sù Johnson, ilé ọba Oníbisẹ̀, Arómọ́kun nílùú Òtú. Oceanic Waste Nigeria Enterprises ló gbé kalẹ̀ fún lílo gbogbo ènìyàn. Ẹ lè pè wá sórí 08070836222. Double Red Medicated Natural Toothpaste ló wà fún ìtọ́jú pípé eyín àti ẹnu rẹ.
Ìta Ọba 2026. Àgbáríjọpọ̀ àwọn ọmọ bíbí ìlú Òkè O lábẹ́ umbrella Ìta Ọba Caucus, wọ́n fi àsìkò yìí pe gbogbo ọmọ bíbí ìlú Òkè O síbi ayẹyẹ Ìta Ọba ti ọdún 2026, eléyìí tí ó mọ̀ wáyé ní ọjọ́ kejì iléyá ní ààfin ọba wa Òǹjò ti ìlú Òkè O, Kábíyèsí Dr. Abdulrafiu Oṣuọlálé Adéyìí tó kejì. Àwọn àlejò pàtàkì tá a retí níbẹ̀ nìwọ̀nyí: olórí ọmọ ìbílẹ̀ Òkè O, olórí àpérò ọmọ Òkè O, olórí ọ̀dọ́ ọmọ Òkè O, àwọn baálẹ̀ àrọ̀ 11, babalájẹ Òkè Ògùn Zone 1.
Alhaji Abdulwasiu Arula. Bẹ̀rẹ̀ láti aago 10 òwúrọ̀ títí di ìrọ̀lẹ́ gbẹ̀rẹ̀. Eléré wa tí yóò mọ kàlù sí wa níbàdí ni Genius Taurid Akànní Ọláìtàn Akọ́mọlédè one Ọ̀làǹrẹ̀wájú Alimi OBO ní ọmọ darí ètò. Àwọn olùgbàlejò ọjọ́ náà ni President Ìta Ọba Kakos, Olóyè Wasiu Ìṣọ̀lá Big Gas, alága ẹgbẹ́ Ọ̀jẹ̀lábí Òkèròmbí àti Afọláṣadé Ọmọládùn ìyá ẹgbẹ́.
4,500 ní Kampala tá a mú tẹ́sí mọ́ rírà ní ọ̀dọ̀ Zainab Aláṣọ ní agbègbè Àgbẹ̀lọba Òkè o.
Ìta Ọba ti ọdún 2026 ó máa kí n gbá kan kù yẹbẹ.
Ẹ káàbọ̀ padà láti ojú ọjà. À ń fi àsìkò yìí rán gbogbo àwọn tí wọ́n bá fẹ́ ra ice block, tí wọ́n bá fẹ́ rà á, wípé kí wọ́n ó kàn sí Gloria Ògúnbọ̀dé lórí ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ rẹ̀ láti ṣe ètò àti láti fi orúkọ sílẹ̀, kí wọ́n sì fi owó kí wọ́n fi ránṣẹ́. Ìròyìn wa kò tán síbẹ̀ o, ó ń sún.
Lórí ọ̀rọ̀ ice block yẹn, wọ́n ní ìrọ̀lẹ́ òní òun náà ni ẹ wàá rà o. Ìrọ̀lẹ́ òní ni wọ́n ní yóò dé. Fún ẹ̀yin tẹ́ bá fẹ́ rà á, kẹ́ ẹ pé nọ́mbà Gloria Ògúnbọ̀dé sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀ títí ìrọ̀lẹ́. Òun náà ni wọ́n sọ pé wọ́n ó dé lónìí, kì í ṣe ọ̀la, òun náà ni wọ́n ó dé. Fún ẹ̀yin tẹ́ bá wà láǹfààní fẹ́ rà á, ẹ lè kàn sí Gloria Ògúnbọ̀dé lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀ kẹ́ ẹ pé kò jẹ́ bó ṣe jẹ́.
Tó bó ṣe jẹ́ náà lẹ gbọ́n nínú ìwé ìròyìn Punch ní ìròyìn eléyìí ló ti ń ṣàfọ̀mọ́ ọ̀rọ̀ fún gbogbo àwọn tí wọ́n ń gbé ìròyìn òfegè káàkiri wípé olóyè Adébáyọ̀ Adélábù ó ń fi ètè ẹ̀gàn pé Olúbàdàn ti tilẹ̀ Ìbàdàn. Ìròyìn yìí ló ń ṣàlàyé wípé ẹ ṣe wí agbéjẹ́ mọ́wọ́, ẹ yéé ṣe bẹ́ẹ̀ ẹ̀yin ènìyàn. Olóyè Adébáyọ̀ Adélábù ló ti jẹ́ kó di mímọ̀ wípé òun ò tó bẹ́ẹ̀ o láti fi ètè ẹ̀gàn pé kábíyèsí Olúbàdàn ti tilẹ̀ Ìbàdàn. Olóyè Adébáyọ̀ Adélábù ni ó ti fi ìgbà kan rí jẹ́ mínísítà fún ohun àmúṣagbára ní orílẹ̀-èdè yìí, tó sì tún díje dupò gómìnà nínú ẹgbẹ́ òṣèlú APC, ni ó ń ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ báyìí wípé kábíyèsí Olúbàdàn ti tilẹ̀ Ìbàdàn, ọba aláìlúwà Ọba Rasheed Ládọjà, kì í ṣe ẹni àrífín, àti wípé òun ò jẹ́ dá sọ̀rọ̀ ẹ̀ sógún débi tóun ó dá sọ̀rọ̀ ẹ̀ sọ̀rọ̀ láti máa fi ètè ẹ̀gàn pé kábíyèsí Olúbàdàn ti tilẹ̀ Ìbàdàn. Níbi ìtàkùrọ̀sọ kan tó wáyé ní ìlú Ìbàdàn ní Adébáyọ̀ Adélábù ló ti bẹ̀rẹ̀ sí ní ṣàfọ̀mọ́ ọ̀rọ̀ yìí wípé ẹ̀yin ènìyàn tẹ́ fẹ́ dàrin wa rú, òṣèlú lẹ fẹ́ lò láti fi tú àárín èmi àti Olúbàdàn ká. Fún ìdí èyí, èmi ò bú Olúbàdàn o. Adélábù ó ṣe àpèjúwe àwọn irúfẹ́ ìròyìn bẹ́ẹ̀ bí ìròyìn òfegè, òfúùtù fẹ́ẹ̀tẹ̀ ìròyìn àṣà tí ò ní kan, ìròyìn tí ò ní gbòǹgbò àáfí múlẹ̀. Ó ní ẹ̀yin ará ìlú, ẹ gbé ojú kúrò lára wọn. Gẹ́gẹ́ bó ṣe wí, Fẹ́mi Awógbọ́rọ̀ tó jẹ́ akẹ́tọ̀ọ́ ìròyìn fún Adélábù, òun ni ó fi àtẹ̀jáde náà síta lórúkọ olóyè Adébáyọ̀ Adélábù wípé kò fi ìgbà kankan rí fi ètè ẹ̀gàn pé Olúbàdàn. Ìwé ìròyìn Punch ló punch ẹ̀, ẹ lọ́ọ́ mú kẹsì rí ẹ̀ níbẹ̀.
Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Ìlera lọ́rọ̀, ara líle ni à á fi ń ṣiṣẹ́. Èyí ni láti fi tó yín létí wípé ètò àyẹ̀wò ìlera yóò wáyé ní ọjọ́ Ìṣẹ́gun àti Ọjọ́rú, Tuesday and Wednesday, ní déédéé aago 9 òwúrọ̀ ní Town Hall níwájú ààfin Onjo ti ìlú Òkè-Ò, fún àwọn oríṣiríṣi àyẹ̀wò bíi àyẹ̀wò àwọn ẹ̀yà inú ara, yíyẹ ìfúnpá àwọn ènìyàn wò, blood pressure, ìsọdimímọ́ tàbí yíyọ májèlé nínú ara, detoxification, wíwá ojútùú àti ọ̀nà àbáyọ sí oríkèéríkèé ara tó ń roni, yíyẹ ṣúgà wò, àrùmọ̀léegun, ìdọ̀tí àti ọ̀rá inú ara, rírẹ ẹni tàbí ẹni tó bá máa ń rẹ̀ ní gbogbo ìgbà, ojú tó ń wò ràkòràkò tàbí ẹ̀jẹ̀ dídì. Fún èyíkéyìí àwọn àyẹ̀wò yìí, 8,000 péré ni ẹ ó fi jẹ àǹfààní ìtọ́jú tó péye yìí. Ẹ̀bùn yóò sì wà fún àwọn ènìyàn 40 àkọ́kọ́ tí ó bá kọ́kọ́ dé tó sì san owó ìtọ́jú. Ètò ìlera yìí yóò wáyé ní ọjọ́ Ìṣẹ́gun àti Ọjọ́rú, Tuesday and Wednesday, ní dédé aago 9 òwúrọ̀. Ibi tí àyẹ̀wò yìí àti ìtọ́jú náà yóò ti wáyé ní Town Hall níwájú ààfin Onjo ti ìlú Òkè-Òò. Health Travel Us HTU ló ṣe onígbọ̀wọ́ ìkéde yìí. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ lè kàn sí nọ́mbà yìí: 07015227517, 07015227517. Ìlera rẹ ló jẹ wá lógún.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni ìròyìn eléyìí ló wà. Níbẹ̀ náà ni àjọ NASU ni wọ́n ti ń kéde òwe pé digbí làwọn wà lẹ́yìn àjọ SSANU àti NASU. ASUU náà ló ti kéde o wípé àwọn ti wà ní digbí àgbáríjọpọ̀ àwọn òṣìṣẹ́ ní ilé ẹ̀kọ́ fásitì lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Academic Staff Union of Universities, ASUU, òun náà ni a ti kéde wípé digbí làwọn wà lẹ́yìn àwọn òṣìṣẹ́ eléyìí tí wọ́n jẹ́ ti inú ilé ẹ̀kọ́ ti fásitì yẹn, Senior Staff Union of Nigerian University, SSANU, àti Non-Academic Staff Union, NASU, ní ilé ẹ̀kọ́ gíga orílẹ̀-èdè wa Nàìjíríà, látàrí bí wọ́n ṣe gùn lé ìyanṣẹ́lódì. Àjọ ASUU òun náà ni wọ́n ti ń jẹ́ ó di mímọ̀ wípé pẹ̀lú àjọṣepọ̀ eléyìí tí àwọn ìjọba orílẹ̀-èdè wa Nàìjíríà tí wọ́n bá wọn sọ papọ̀, ṣùgbọ́n tí wọn ò tẹ̀lé àdéhùn eléyìí tó fà á tí wọ́n fi kéde ní ọjọ́ 1 oṣù karùn-ún wípé digbí o, òun náà làwọn ó gùnlé ìyanṣẹ́lódì. Àjọ ASUU òun náà ni wọ́n ti wá ń jẹ́ ó di mímọ̀ wípé àwọn ti ṣetán o láti ṣe àtìlẹ́yìn eléyìí tó gbọ̀ngbọ́n fún wọn. Bẹ́yìn ọ̀bá gbàgbé, bẹ́ẹ̀ bá rántí, bẹ́ẹ̀ bá rántí, bẹ́ẹ̀ bá gbàgbé, ẹ rántí pé tí àjọ SSANU àti NASU eléyìí tí wọ́n ń béèrè fún òun náà ni ọ̀rọ̀ àjọsọpọ̀ eléyìí tó ti wà láti ọdún 2009 tí wọ́n ní wọ́n ṣe àtúngbéyẹ̀wò rẹ̀. Wọ́n ní àtúngbéyẹ̀wò yìí òun náà ni àwọn jọ ṣe o láàrin ìjọba orílẹ̀-èdè wa Nàìjíríà, tí wọ́n sì ti sọ wípé àwọn ti fún wọn ní gbèdéke 30 oṣù kẹrin ọdún tí a wà nínú rẹ̀ yìí láti bá wọn jókòó papọ̀ wípé ìlànà tuntun eléyìí tí wọ́n gbà wọ́n ní, àmọ́ ṣá o, wọn ò gbé ìgbésẹ̀ kankan lórí rẹ̀. Lẹ́yìn èyí òun náà ni ẹni tí wàá jẹ́ ààrẹ fún àjọ ASUU, ọ̀jọ̀gbọ́n Christopher Piwuna, òun náà ló ti wá ń jẹ́ ó di mímọ̀ wípé àwọn ó wà lẹ́yìn àjọ SSANU àti NASU látàrí àtìlẹ́yìn eléyìí tó gbọ̀ngbọ́n táwọn gbọ́dọ̀ ṣe fún àwọn akẹgbẹ́ àwọn. Lẹ́yìn èyí òun náà ló wá ń sọ wípé ìgbésẹ̀ eléyìí tí wọ́n bá gbé tí gbogbo tí wọ́n ń béèrè fún tí ó fi jẹ́ múmúṣẹ, òun náà ni kí wọ́n tètè gbé o. Lẹ́yìn èyí náà ni ẹni tí ó jẹ́ ààrẹ fún àjọ SSANU, Mohammed Ibrahim, àti igbákejì rẹ̀ tó jẹ́ ti apá gúúsù orílẹ̀-èdè wa Nàìjíríà, Abdulsabur Abdulsalam, òun náà ni wọ́n ti wá ń jẹ́ ó di mímọ̀ wípé ìgbésẹ̀ táwọn ó gbé òun náà ni pé tíjọba tí wọn ò bá ti tètè sọ pé nǹkan báyìí làwọn ó ṣe, àwọn sì wà nínú ìyanṣẹ́lódì eléyìí táwọn ń ṣe ọ̀hún. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló kọ.
Nínú ìwé ìròyìn PM ní ìròyìn eléyìí ló ti jáde wá. Akíndélé ni ó ti sọ̀rọ̀ tó sì ń jẹ́ kó di mímọ̀ wípé ìdí àti ìtumọ̀ tí òun ò fi lọ sí ilé ìjọsìn mọ́. Kí ló ṣẹlẹ̀? Ọ̀rọ̀ rèé o. Gbajúgbajà òṣèrébìnrin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí orúkọ rẹ̀ hàn ní ìgboro lásìkò yìí, Fúnkẹ́ Akíndélé, ni ó ti ń ṣàfọ̀mọ́ ọ̀rọ̀ ìdí àti ìtumọ̀ tí òun ò fi lọ sí ilé ìjọsìn mọ́. Ó ní ilé ìjọsìn tí ìsìn tí òun ó máa ṣe báyìí ni wípé òun yóò máa darapọ̀ mọ́ ilé ìjọsìn tí òun ti ń jọ́sìn lórí ayélujára, ṣùgbọ́n òun ò ní lọ jókòó sí inú ilé ìjọsìn nítorí àwọn tí wọ́n máa ń fi kámẹ́rà àti àwọn tí wọ́n ń gbé ohùn sórí afẹ́fẹ́ àti àwọn tí wọ́n ń ya àwòrán lóríṣiríṣi wọ̀nyí jẹ́ kí òun rí imú mí. Nínú fọ́nrán fídíò kan tí Fúnkẹ́ Akíndélé tó fi síta lójú òpó Snapchat ní òwúrọ̀ àná, níbi tó ti ń tọ́jú oúnjẹ fún àwọn ọmọ rẹ̀ kó tó di wípé àwọn ọmọ rẹ̀ wọ́n ó lọ sí ilé ìjọsìn, níbẹ̀ ló ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ wípé lẹ́yìn ìgbà tí àwọn ọmọ bá lọ sí ilé ìjọsìn tán, òun yóò darapọ̀ mọ́ ìsìn lórí ayélujára. Ìdí àti ìtumọ̀ náà sì ni wípé gbogbo ìgbà tí òun bá ti lọ sí ilé ìjọsìn, àwọn tí wọ́n ń ya àwòrán fún ìjọ, àwọn tí wọ́n ń ká fọ́nrán fídíò kalẹ̀ fún ìjọ àti àwọn ará inú ilé ìjọsìn, gbogbo wọn ni wọ́n máa fi kámẹ́rà ni wọ́n máa ya òun ní fọ́tò, ṣe oríṣiríṣi, tó sì jẹ́ pé wọ́n ó da ojú bo òun, Wọn ò tiẹ̀ ní jẹ́ kí òun tiẹ̀ pa ọkàn pọ̀ láti gbàdúrà sí ọba dániwáyé tàbí láti ṣe iṣẹ́ ìsìn míì tó ní ṣe pẹ̀lú kí èèyàn ó pa ọkàn pọ̀. Ó ní fún ìdí èyí, òun ò ní lọ sí ilé ìjọsìn mọ́, òun yóò máa darapọ̀ mọ́ ilé ìjọsìn tí òun ń lọ lórí ayélujára. Ìjọ Sẹ̀lẹ́ ní gbogbo àwọn ènìyàn mọ Fúnkẹ́ Akíndélé mọ̀, ṣùgbọ́n báyìí o, kò ní lọ sí ilé ìjọsìn láti lọ jókòó sí ilé ìjọsìn mọ́, lórí ayélujára ni yóò ti máa ṣe ìsìn. Ìwé ìròyìn PM ló kọ ìròyìn náà jáde, ẹ lọ́mú kẹ́ ṣeré ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni ìròyìn eléyìí ló wà, níbi tí arákùnrin kan tó ti sọ̀rọ̀ tó ní ojú ìbọn náà ni àwọn iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ní kóun ó ṣe 200,000 ₦200,000 sí orí àsùnwọ̀n tàwọn. Arákùnrin kan eléyìí tí ó lo ojú òpó ayélujára Facebook pẹ̀lú ààrẹ Fisáyọ̀ òun náà Fèyíṣayọ̀, òun náà ló fi léde o, tó sì ń jẹ́ ó di mímọ̀ wípé lójú ìbọn náà ni àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n gba 200,000 lọ́wọ́ òun, tóun sì ráyè ká ojú ìkànlẹ̀ nínú wọn. Arákùnrin ọ̀hún òun náà ló ń jẹ́ ó di mímọ̀ wípé ní ọjọ́rú eléyìí tí ó kọjá yìí, òun náà ni òun ń dúró de akẹgbẹ́ òun kan ní ojú ọ̀nà eléyìí tó wà ní agbègbè Àjàó ní ìpínlẹ̀ Èkó. Níbẹ̀ náà lòun ti dúró de arákùnrin tó jẹ́ ọ̀rẹ́ tòun tó jẹ́ Chinedu, lòun ní kóun ó gbé o. Ní kété tóun dúró báyìí náà ni àwọn ọlọ́pàá ọ̀hún ní wọ́n kàn sa wìrìbì síwájú ọkọ̀ ọ̀hún, ní wọ́n bá gbé òun o, ní wọ́n bá wọnú mọ́tò ọ̀hún, ní wọ́n gbé òun sí ẹ̀yìn ọkọ̀, ni wọ́n bá bẹ̀rẹ̀ sí ní wakọ̀ lọ. Ó ní ní àfẹ̀mọ́jú òwúrọ̀ ọjọ́ ọjọ́rú eléyìí tó kọjá yìí, ní dédé aago 6 kù ìṣẹ́jú 5, òun náà ni àwọn òṣìṣẹ́ ọlọ́pàá ọ̀hún ni wọ́n dédé bọ́ síwájú òun o, nítorí pé òun rí akẹgbẹ́ òun táwọn jọ wà níbi iṣẹ́, ìyẹn Chinedu, tóun sì dúró pé kóun ó gbé. Ní kété òun náà ni wọ́n bá fi kórópè ní wọ́n fi dá òun níwájú pẹ̀lú kórópè tí ò ní nọ́mbà eléyìí tí àwọn lè wò mọ́ lára. Nínú ọ̀rọ̀ tí wọ́n wá sọ, oúnjẹ òdì mímọ̀ wípé kété tí wọ́n wọnú ọkọ̀, wọ́n gbé òun sí ẹ̀yìn ọkọ̀, ni wọ́n bá wa òun lọ sí agbègbè Sẹ̀lẹ́ ní ìpínlẹ̀ Èkó, ni wọ́n bá sọ pé lójú ìbọn ni o. Wọ́n bá ní kóun ó fi 200,000 kóun ó fi ránṣẹ́ sí àsùnwọ̀n tàwọn tó jẹ́ ti ilé ìfowópamọ́ First Bank ní déédéé aago 6:30 òwúrọ̀. Ó ní kété tí wọ́n gba owó ọ̀hún tán ní wọ́n bá kúrò nínú ọkọ̀ ọ̀hún. Àmọ́ ṣá o, òun mú ojú arákùnrin ọ̀hún, òun mú sílẹ̀. Tẹ́yìn bá lọ sínú ìwé ìròyìn Vanguard, ẹ rí ìkan lára àwọn tí wọ́n ti fi fọ́tò rẹ̀ tí wọ́n ti fi léde. Ìwé ìròyìn Vanguard òun náà ló kọ ìròyìn ọ̀hún.
Àyà àgbésúnmọ́ àwọn aráalé báyìí nítorí àkókò wa.
0704776064 tàbí 07010150602, òun náà ni ẹ fi pè tẹ́ fi dá sí ọ̀kan òjọ̀kan àwọn ìròyìn eléyìí tí a ti kà láàárọ̀ yẹn ló. Ẹ káàárọ̀ o.
Ẹ lọ, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ o.
Ojúmọ́, orúkọ yín o. Ọlọ́run ló ṣètò.
Tí FM oníbàjẹ́ o.
Àmín o.
Ìyá àfíìsì láti Ṣakí ni o, ìyá àfíìsì tẹ́lọ̀ láti Ṣakí.
Ẹ káàárọ̀ o.
Àti ẹ̀fọ́ iléeṣẹ́ yín ò ní bàjẹ́.
Àmín Ọlọ́run.
Ẹ dákun, mi ọ̀sẹ̀ mi fẹ́ dá sí ni ti àwọn Peter Obi. Ẹ dákun, tí bí àná ni wọ́n wà ní tí wọ́n wà ń sìn kiri káàkiri báyìí. Tọ́ bá yẹ pé síkì tí wọ́n ń sìnkì tí wọ́n bá jọ sowọ́pọ̀, Nàìjíríà ò ní rí báyìí. Ètò ààbò ìṣòkò ní mẹ́hẹ pàápàá. Àwọn à ń bọ́ bí ẹgbẹ́ kẹ́, kó bí ẹgbẹ́ kẹ́. Àrọ̀ wọn o, kì í ṣèfẹ́ Nàìjíríà náà wọ́n ní tó bẹ́ẹ̀ ní o. Àrọ̀ yín o, àbí àrọ̀ wọn o, tí wọ́n fi sùúrù ṣe o. Àti yín ẹ kó ètò.
Ẹ
ṣé o láti ìlú Ṣakí.
Hello, ẹ káàárọ̀ o. Hello, ẹ ti wà ń bẹ̀, ẹ káàárọ̀.
Ẹ sọ̀rọ̀ sókè díẹ̀ sí, orúkọ yín.
Ẹ káàárọ̀ o. Àdúpẹ́ o. Ah, ojú òpó yìí ṣe bákan. Ah, ẹ káàárọ̀ ìyá Samuel, ojú òpó yìí ọ̀wà. Ah, ojú òpó yẹn
A gbọ́ yín o, a gbọ́ yín, mọ́mí Samuel.
Ojú òpó yẹn ò dáa, ẹ má bínú, bóyá kẹ́ ẹ tún wa pè. Ojú òpó yẹn ò dáa rárá. 07047700064. Hello, ẹ káàárọ̀ o. Ẹ
Ẹ káàárọ̀ o. Abdulrasheed, ẹ kú ojúmọ́ o.
Ẹ káàárọ̀, Mr. Abdulrasheed. Àmín o.
Àmín o.
Àmín o.
So lórí ọ̀rọ̀ bàbá Peter Obi, ọ̀rọ̀ wọn sàn jọyàn lójú ni. Ẹ̀yìn àgbààgbà sì lọ ẹ̀bọ̀n ẹni àkókò káàkiri ẹrù tó máa ń di tó máa ń dẹrù nù ni. Gbogbo àwọn ọmọ tó ń kó káàkiri káàkiri tó gbọ́n náà wọ́n tún kó lọ síbòmíràn bẹ́yẹn. Tí túmọ̀ sí pé àákẹ́rọ̀ wọn, ẹ dákun torí Ọlọ́run kí wọ́n jọ fọ́ sọ́wọ́ pẹ̀lú ìjọba tó ń darí. Gbogbo àwọn ẹgbẹ́ yóò wú mẹ́tọ́ yẹn bá náà tó rò bẹ́ẹ̀ náà kí wọ́n darapọ̀ mẹ́gbẹ́ tó wà ń ta, kí wọ́n jọ ṣèjọba àwọn ló dájú. Wọn ká mọ káàkiri káàkiri fẹ́ pa àti ìmọ̀kìlá fẹ́ bá wọn bẹ́ẹ̀ yìí náà nísìnyí tó Ọlọ́run ọjà ṣe lásán fúdìí eléyìí.
Àrò gbogbo wa, ẹ dákun tó lọ lọ́hùn, gbogbo àwùjọ tá a bá sá wà bó sì lè tún bá wa tá a jọ̀dọ̀. Àwọn afẹ́ jẹ́ níṣẹ́ fún wọn, ẹ má jẹ́ kí wọ́n lò wá ńlòkulò. Mọ̀ tí wọ́n fẹ́ tí wa gbọ̀ngbọ̀n kọ́mọ tiẹ̀ náà kó ṣáájú tó gbé yóò tó bàjẹ́ ń bẹ́ tó Ọlọ́run ràn wá lọ Nàìjíríà o. Ẹ dákun mọ́jà fàdọ́ alẹ́. Ọlọ́run gbàdọ̀ wa lórí ètò ààbò, Ọlọ́run gbàdọ̀ wa.
Ẹ ṣé o.
Ẹ ṣé o.
Ẹ ṣeun. 07. Hello, ẹ káàárọ̀ o.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, orúkọ yín, bọ́lẹ̀ tí ń pè.
Orúkọ mi ni Àfáàkàndé Ọládé láti Zero.
Yes sir, à ń gbọ́ yín sà o.
Nǹkan tó ń yà mí lẹ́nu nípa ti àwọn ọlọ́pàá tí wọ́n tún ń dá yẹn lọ́nà yìí, àwọn tó ń jẹ́ aláàbò fún wa, wọ́n tún ń dá yẹn lọ́nà tó tún ń gba 200,000 lọ́wọ́ ọmọ èèyàn. Níbo nìkan fọkàn bá wà báyìí ń sìn? Tọ́rọ̀ bá dúró jù, ọ̀dọ̀ wọn lẹ́yìn là á gbà lọ ìpètò ẹ̀yin ẹjẹ́ wa yanjú ọ̀rọ̀ yìí. Inú mi wá dùn pé ó lórí fẹ́ràn ẹnìkan kálẹ̀ nu wọn ká wá gbọ́ ìgbésẹ̀ tó yẹ àti tó da lógún ẹ̀ lọ yóò fà ọmọ Nàìjíríà lọ́kàn balẹ̀. Ọlọ́run bá wa ṣe o.
Ó dáa, ẹ ṣé o. Hello, ẹ káàárọ̀ o. 07010150602. Hello, ẹ káàárọ̀ o. Ẹ káàárọ̀ sà.
Ẹ kú ojúmọ́ o.
Ọkọ̀ yóyó, ẹ káàárọ̀.
Ọ̀rọ̀ tó ń fẹ́ dá sí níbi tí pẹ̀kẹ́lẹ́ mẹ́sì yẹn. Gbogbo fún gbogbo àwọn tí máa sọ ọ̀rọ̀ tí ọ̀rọ̀ tó ń bá gbọ́. Mo wá mọ̀ pé gbogbo ọ̀rọ̀ yẹn máa dìgbà èsì tí ń tí máa ṣẹlẹ̀ ju àwọn tó bá gbogbo àwọn oúnjẹ kújẹ ni. Mo sì lè dá lọ́nà méjì. Mo sọ fún àwọn ọ̀rọ̀ lọ́nà méjì àpàjẹ́ lọ́nà méjèèjì. Tó gbọ́dọ̀ tó gbọ́dọ̀ tó tó ta wa. Gbogbo àwọn tó bá fẹ́ sọ̀rọ̀ tí wọn ò rí wọn ṣọ́ra wọn. Ọlọ́run gbọ́dọ̀ gbọ́dọ̀ bá jẹ́
Àmín. Àmín, ẹ ṣeun.
Ṣeun.
Ẹ ṣeun. Hello, ẹ káàárọ̀ o.
Obi ambassador.
Ẹ kú ojúmọ́ o.
Ẹ káàárọ̀ sà o.
Abẹ́rẹ́kẹ́rẹ́ àlejò lówó láti ìlú Wérelé.
Àlejò lówó, ẹ káàárọ̀ sà o.
Yes, ọ̀rọ̀ tí mo fẹ́ dá sí náà lórí ọ̀rọ̀ àwọn ọlọ́pàá wa náà ni. Ó dàbí ẹni wípé gbọmọgbọmọ àwọn ọlọ́pàá wa yìí mà ti ṣe é pọ̀. Kí n sì lérò pé àwọn tó jọ̀gá pátá tí wọ́n wà lọ́fíìsì lérò pé wọ́n rẹ́ wọn níṣẹ́ tí wọ́n ń jẹ́ yìí. Àwọn ọmọ iṣẹ́ tí wọ́n láwọn ṣe ń gbaṣẹ́ iná ń dá wàhálà lẹ̀ lórílẹ̀‐èdè yìí lórí ọ̀rọ̀ àwọn ọlọ́pàá. Ẹ wo gbogbo ọ̀sẹ̀ tó lọ ń sìn, wọ́n pààyàn, wọ́n ṣe gbá kankan là ń gbọ́. Ẹ tún wo nǹkan tó tún ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. A sì láwa Nàìjíríà ṣọ́ ẹ ká tún máa ra wa lémù. Àwọn tá a pè láláàbò ṣọ́ ẹ kọjá pé àwọn náà wọ́n máa jẹ́ fìtínẹ̀ fún wa láàrin ìlú. Eléyìí tójú sú wa Nàìjíríà o. Nàìjíríà kò ní bàjẹ́ o. Àṣà ní sálọ fọlọ́pàá Nàìjíríà.
Ẹ ṣé o. Hello, ẹ káàárọ̀, ẹ káàárọ̀ o. Yes.
Ojúmọ́ o.
Ẹ káàbọ̀ mà, ìyá Samuel, ẹ padà dé. Ẹ káàbọ̀ mà.
Lórí ti tàwọn ọlọ́pàá.
Ẹ ṣe yín tẹ́ fi ń gbọ́ wálẹ̀.
Ó wáyé pé àwọn náà la ní kápá sọ́dọ̀ wọn. Tí nǹkan bá ṣẹlẹ̀, ọlọ́pàá lákọ̀ọ́kọ́ pè. Tó bá jẹ́ pé àwọn yẹn gẹ́gẹ́ náà ni wọ́n tún jẹ́ gbàgùdù gbàǹgùdù àbí tó bá fẹ́ porúkọ wọn ní ìlú. Àwọn náà wọ́n tún jẹ́ wàhálà. Tọ́wọ́ pé kò síbi ta lè sá sí, ọgbàgbà máa pé pọlọ́run gbogbo ìgbà. Pọlọ́run paláàbò wa. Lórí ti Peter Obi, bí wọ́n lọ bí wọ́n ń bọ̀ wá, kí wọ́n dúró sójú kan. Tọ́ba yẹ pé torí tàwọn aráàlú ni wọ́n bá fi fẹ́ ṣe òṣèlú, kí wọ́n dúró. Tọ́ba yẹ pé torí tara wọn ni kí wọ́n máa lọ kí wọ́n bá bọ̀. Ojú kan náà ni wọ́n padà gbá sí àbúrò àwọn gbà.
Àmín o, ẹ ṣé o. Hello, ẹ káàárọ̀ o.
Hello sir.
Ẹ káàárọ̀, orúkọ yín o.
Àìwọ̀n ọ̀tọ́lọ́run ní ọ̀fẹ́ láti sẹ́yìn.
Yes, à ń gbọ́ yín, Mr. Sulaiman.
Ọ̀rọ̀ nípa gbogbo àwọn olóṣèlú ní ẹ̀mí. Wọ́n gbé ìjọba yìí nìkan, gbogbo wọn ń ta kọ́sọ́ kì í ṣe pé kì í ṣe pé torí tiwa. Àwa mẹ̀kúnnù ní ká pàdùá. Kọ́lọ́wọ́ dáhùn, kọ́lọ́wọ́ tó àwa náà kó jẹ́ bẹ́ẹ̀ ó tó wa jẹ. Gbogbo èyí tí wọ́n ń ṣe kì í ṣe pé torí tiwa o. Ọlọ́run níjọ́ bàjẹ́, ètò ààbò ń bẹ́lẹ̀ gbogbo ẹ̀ náà. Níbi náà inú ètò ààbò náà ti kà wọ́n jí onírìnkẹ́gbé ń ṣètò kọ́lé tààrà. Ọlọ́run níjọ́ bàjẹ́ o.
Àmín o.
Ètò ààbò bẹ̀rẹ̀ rẹ̀ ni.
Ẹ ṣeun. Hello, ẹ káàárọ̀ o. Ẹ káàárọ̀ o. Yes. Yes.
Adúpẹ́ o.
Àmín, ẹ ṣeun.
Ọmọkùnrin.
Ọmọkùnrin, ẹ káàárọ̀.
Ọjọ́ mẹ́ta o.
Akíndélé yẹn, adúpẹ́ àti Fúnkẹ́ Akíndélé yẹn, wọ́n fẹ́ kí wọ́n sí èrò wọn pa. Bíbélì sọ pé kí a má ṣe kọ ìpéjọpọ̀ ara wa sílẹ̀. Online program yìí ṣé wọ́n wá lè concentrate pẹ̀lú rẹ̀. Gbogbo àwọn èwe tẹ program náà tí online náà wọ́n ti máa ṣe. Ó yẹ kí wọ́n fi ọ̀rọ̀ àwọn tí wọ́n máa kámẹ́rà wọn nílé ìjọsìn. Wọ́n sọ fún àwọn olórí ìjọ. Àtàwọn náà tí wọ́n sọ wọ́n dáńgẹ́lì tí wọ́n wà ní jẹ́ wọ́n concentrate láti jọ́sí tí wọ́n máa yà wọ́n. Òkìkí wọn lọ́kàn wọn, wọ́n nífẹ̀ẹ́ wọn ni. Ṣùgbọ́n ìgbésẹ̀ tí wọ́n pinnu lọ́kàn wọn yìí yóò fẹ́ ṣe díẹ̀ lójú tèmi o. Iṣẹ́ ìsìn wa kò ní já sásán lórúkọ Jésù.
Àmín o.
Ọmọ fún mi, ọmọ tó fún mi láti.
Ẹ ṣeun ọmọkùnrin. Ẹ ìpè tá a gbé kàn náà rí. Hello, ẹ káàárọ̀.
Hello sir, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀, orúkọ yín, bọ́lẹ̀ tí ń pè o.
Ìyá Mọ̀rìdí sẹ́yìn.
Yes, ìyá Mọ̀rìdíyà, ẹ káàárọ̀ mà.
Àkótó àdéṣe ìròyìn kà.
Àmín o.
Lórí ọ̀rọ̀ ààrẹ wa ní Peter Obi náà ni. N ò torí aráàlú ṣèṣèlú tí wọ́n tó ń ṣe yìí o. Torí gbàtà gbọ́ tí wọ́n lè di sè gbogbo ní ẹnibọ̀dì dùgbò tó wá jọ pawọ́pọ́. A ní ìjọba kí ọ̀dá, ìjọba kí ọ̀dá làá fi ń sáré kí. Ẹ̀yin gẹ́gẹ́ táyì ká máa wò yín. Ẹ wọ ọdún ADC kò sì pé mọ́ǹtì àbí ẹyẹ bí oṣù mélòó kẹ ẹ tún bí ẹgbẹ́ kẹrẹ tún lọ. Gbogbo ọmọ tí ẹ̀rọ bá kó ọdún rẹ̀ kọ́ ní òkùnkùn kó jáde o.
Ó dáa.
Ẹ tó bá gbọ́dọ̀ ní àwọn ṣe iṣẹ́ kó dúró síbi kẹ́nẹ́ ni. Iṣẹ́ lè lẹ́sẹ̀ kó táwọn ìdìbò fọ́ ní sí ẹgbẹ́ ìfẹ́ sínú ọdún ẹgbẹ́ mi.
Ẹ má bínú.
Wọ́n rò dáadáa o.
Ẹ má bínú.
Èrò ẹgbẹ́ jẹ̀bi kó rò dáadáa kọ́ má dà wá nù kọ́dà kọ́dà kọ́sàánú wa.
Kọ́ má dà yín nù. Ok, ẹ̀yin sọ pé ẹ̀yin la látìlẹ́yìn. Ok, ẹ wo, ẹ jẹ́ á dé òkè lọ́hùn, tá a bá padà dé àbọ̀ sí abala eléyìí tó kàn. Ẹ kú kalẹ̀, ẹ ṣeun o.
Rédíò wo lè yí tómi lẹ títí títí? Rédíò wo lè yí tó rinlẹ̀ dòdòdò? Wọ́n gbọ́ wá jákèjádò gbogbo ayé. Àwọn tó ti mọ̀ wá, wọ́n tún sọ fẹ́ lòmíràn. Àwọn ètò wa dùn, ó tún kọ́ni lọ́gbọ́n. Bó ti ń lọ nígboro, ọ̀dọ́ wa lẹ́ ó ti gbọ́. Nínú ìròyìn àtayọ wọn, àwọn ètò wa jẹ́ tí ní gbèsè. Wọ́n ṣá ní àrídùnnú rédíò CFM ní. Nínú ìròyìn àtayọ wọn, àwọn ètò wa jẹ́ tí ní gbèsè. Wọ́n ṣá ní àrídùnnú rédíò CFM ní. CFM 89.1, ẹ máa gbọ́.
SIP 89.1 FM, ẹ̀sìn tó ṣíwájú ti gba ipò kíní náà tàbí ṣùgbọ́n kò sí lọ́rọ̀ wa, ẹ máa gbọ́ wa.
Ẹṣin tó ṣíwájú ń ló gbàfẹ́, ẹṣin tó ṣíwájú ń ló gbàfẹ́ o, ẹ̀yin tẹ́ ń ṣètò ẹgbẹ́fẹ́ fún.
Sí rédíò 89.1 FM. Ilé iṣẹ́ rédíò tó gbèrègèdè. Sí rédíò 89.1 FM. Ilé iṣẹ́ rédíò tó gbèrègèdè. Ó ń milẹ̀ jìjì, ó ń kẹ̀rìírí, ó ń já lálá, ó ń búgbàmù. Ó ń milẹ̀ jìjì, ó ń kẹ̀rìírí, ó ń já lálá. Ilé iṣẹ́ rédíò.
Nínú rìn náà ni.
Orí fífọ́ ẹ̀wẹ̀, ara yíyún ni tàná, ewo tún ni torí fífọ́ àti inú rírun báyìí? Bẹ́ẹ̀ ló ti fìgbà kan pariwo pé gbogbo ara rẹ̀ ní kúta ìta yìí.
Ẹ wò ó, baálé mi, kò tí ẹ yé mi, àfi bí ìgbà pé èmi ni gbogbo àìsàn ilé ayé yìí ń ṣe.
Ọ̀dà, kò sí wàhálà, èmi náà ti jáde sọ̀rọ̀ ara mi, mo dira rẹ wá ni. Ó yá gbà gbẹlura ajẹ́bí idán ni Istijaba Ashifau Oil ni wọ́n ń pè.
Ẹ wò, ẹ bá mú baálé mi, ẹ ṣàjẹ́ tiẹ̀ kọ́kọ́ lò ná.
Ahan, aya mi, bọ́ọ̀ wà lára rẹ báyìí?
Ah, baálé mi, ìṣe lára mi balẹ̀ wẹ̀sì, àfi bí ìgbà pé kinní òun ló fi àìsàn síbẹ̀.
Mẹ́bí mo sọ fún ọ, Istijaba Ashifau Oil lórúkọ rẹ̀, ajẹ́bí idán àpòlálá oògùn tó ń wa ìṣan oríṣiríṣi àìlera ara. Eléyìí tó lè mọ fi ọ lápè bíi ara yíyún, orí fífọ́, kí ara àbẹ́sẹ̀ mọ́ kúta ìta, ara ríro, ara yíyún, tẹ́ ẹ mọ́ rọpárọsẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wo iṣẹ́ rẹ̀ pọ̀ ju owó ẹ̀ lọ. Àjọ NAFDAC fòǹtẹ̀lú gbà. Iléeṣẹ́ Istijaba Ashifau Limited ló ń pọn tó ń pin tó ń tà. Olú iléeṣẹ́ wọn kalẹ̀ sí Istijaba House, ládojúkọ Depo Ultrasound, Alálùbọ́sà, nílùú Ọ̀yọ́, tí ẹ̀ka iléeṣẹ́ wọn sì wà ládojúkọ ilé epo Abbas ní Odò Òrì, Agbowó Road, Ìwó, ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn ní 09032648014. Ẹgbọ́n lẹ́ẹ̀kan sí 09032648014. Àǹfààní wà níléeṣẹ́ wọn fáwọn alára túntà tí wọ́n bá fẹ́ máa kó lọ́pọ̀ yanturu. Istijaba Ashifawu Oil, awogba àrùn mágbẹ̀jẹ̀ ni. Ìwọ náà dánwò lónìí, wàá gbà pé Ọlọ́run fẹ́ nìkan ṣe jẹ́ nìkan lọ.
Pépé ní báwọn dáṣà iṣu àjẹbọ́dúndé àgbàdà tó bá gbóná nílé ìtàgbàdo. Àmọ́ o bílẹ̀ bá ń pò yìí tọ́gẹ̀dẹ̀ àgbagbà tó yìí ó sọ ọmọ rọ̀gbọ̀dọ̀ bá wa ń so wẹ́wẹ́ tí àgọ́ ara wa ń fò ní kúfọ̀lá dìde tó ìwà dípàgọ́ ara ń dẹnu kọlẹ̀ tálàáfíà ara wa ń di fíafíà. Má fòyà, Istijaba Asifau Oil ní kí o wá kàn. Istijaba Asifau Oil ni yóò gba àgọ́ ara rẹ lọ́wọ́ ẹ̀fọ́rí ìtúlù, ogun àìróorun sùn, ọwọ́ àtẹsẹ̀ tó ń kú tàìtàì, ara ríro, ara títa, òun kára ó máa yún ni, tàbí èyí yòówù àìlera tágọ́ ara rẹ bá ń dojú kọ. Iṣẹ́ ńlá tó ń ṣe lágọ̀ọ́ ara pọ̀ ju iye owó tà fi ń tà á lọ. Istijaba Asifau Oil ó wà lárọ̀ọ́wọ́tò rẹ̀. Iléeṣẹ́ NAFDAC fòǹtẹ̀lù pé ó yẹ ní lílo ọmọ ènìyàn. Láti ra òróró Istijaba Asifau, kàn sí wọn ní Istijaba House ní àdójúkọ Debo Ultrasound, Alálùbọ́sà ní ìlú Ọ̀yọ́. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn 09032648014, 09032648014. Istijaba Asifau Oil, iléeṣẹ́ Istijaba Asifau Limited ló ṣe é. Istijaba Asifau Oil dé, àlàáfíà dé bá àgọ́ ara rẹ̀.
Bó ṣe jẹ́ òun náà lẹ́gbọ́n yẹn, iléeṣẹ́ Istijaba Ashifau Limited, àwọn náà wọ́n ṣe onígbọ̀wọ́ abala eléyìí tí a wà yìí. A máa retí ìpè láti ọ̀dọ̀ aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Istijaba. Ẹ ló, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sá.
Ẹ káàárọ̀ o.
Ẹ kú ojúmọ́ o.
Ẹ káàárọ̀ olóòtú.
Ẹ káàárọ̀ o, Gbogbo ara ayé ń gbọ́ yín o.
Adúpẹ́ o.
Ẹ bá dákọ yín lẹ́kùn kẹ́kẹ́ àti iléeṣẹ́ eléyìí tí ẹ wá ṣojú láàárọ̀ yìí.
Ẹ mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa
Ibi tẹ́ ti ń gbọ́ wa láàárọ̀ yìí, Ọlọ́run ó dùn sí wa, Ọlọ́run jẹ́ ara àánú gbà.
Àmín o.
Orúkọ wa ni, orúkọ mi ni Dr. Yọnúsími Ìsìjábà. Mo jẹ́ alákòóso àti olùdásílẹ̀ iṣẹ́ Istijaba Àkùfà Limited tí a wà ní Ọ̀yọ́ Aláàfin ní àdójúkọ Débọ̀ Kásán Alálùbọ́sà nílùú Ọ̀yọ́.
Now, iléeṣẹ́ Istijaba Ashifa Limited, ọdún ni wọ́n wọ̀nyí ṣe àìmọ̀fólókọ. Gbogbo àná la mọ àwọn tó ń jáde láti iléeṣẹ́ yìí fún, ṣùgbọ́n fún àwọn tí ó ń gbọ́ wa fún ìgbà àkọ́kọ́, ẹ bá wa dákọ̀ àwọn tó ń jáde láti iléeṣẹ́ yìí kí wọ́n lè mọ̀ fún ìgbà àkọ́kọ́.
Ẹ ṣeun. Àwọn oríṣiríṣi nǹkan tí ń jáde nílé iṣẹ́ Istijaba tí ó ń ṣe ara ní àǹfààní bíi Istijaba Àṣìfà oil, òróró gbogbo nìṣe, òróró ìṣẹ́gun, Istijaba cleanser oil, Istijaba cleanser powder, rukia soap, ẹ̀yọ́ ràkúnmí, àdẹ̀tún ní black diamond, a ní orin gidi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó ní àwọn kan tí à ń pèsè nílé iṣẹ́ Istijaba. Àti wọ́n ń ta ní alára tó tà látó ń ta ní pálípálí náà fún àwọn tó fẹ́ mọ̀ ra.
Now, iléeṣẹ́ Istijaba, bẹ́ẹ̀ ṣe ń dárúkọ àwọn product yẹn, ṣe mọ̀ pé oríṣiríṣi làwọn product tẹ́ dárúkọ. Àwọn tí ò dẹ̀ mọ àwọn nǹkan tó ń ṣiṣẹ́ fún kó dábàá jẹ́ pé àwọn tó ti wà lọ́wọ́ wọn tẹ́lẹ̀ tí wọ́n fẹ́ gbọ́ àlàyé lórí èyí tí ìkọ̀ọ̀kan ṣiṣẹ́ fún, ṣẹ́ lè bá wa yànnà náà láàrin ìṣẹ́jú mélòó?
Ẹ ṣeun olóòtú.
Now.
Istijaba Àṣìfà oil ó dáa púpọ̀ fún àgọ́ ara. Òróró yìí ìpara ni ó jẹ́, léyìí tó sì jẹ́ sí pé ẹni tí ọwọ́ rẹ̀ bá bá yóò dúpẹ́ fọlọ́run. Iṣẹ́ tí òróró yìí ṣe, iṣẹ́ tí ó pọ̀ ni. Ní téèyàn bá lò ó fún, ó ṣe ṣe kó tó ṣiṣẹ́ jù bẹ́ẹ̀ lọ. Lápẹẹrẹ nísìnyí, bíi kórí máa fọ́yàn, kí ara máa tààyàn, kí ẹsẹ̀ máa kú tàìtàì, àbí kára yíyún wọ́n máa dàyàn láàmú, àbí kí èèyàn máa rọrùn sùn. Ìwà àkókò tá a wà yìí tó jẹ́ sí wípé ní rọpárọsẹ̀ ń da ọ̀pọ̀lọpọ̀ láàmú. Tí èèyàn bá rí òróró Istijaba tí bá fi ń para, yóò dúpẹ́ fọlọ́run, ẹsẹ̀ tí ń kú tàìtàì yìí yóò sì lálàáfíà. Kódà bí èèyàn bá ní stroke, yóò ẹsẹ̀ yóò gbéra dáadáa tí yóò sì máa rìn dáadáa. Bákan náà, òróró yìí ṣiṣẹ́ fún ìtúsílẹ̀. Bí òróró yìí tẹ́ bá fi ń pa ọmọ, ọmọ òpónlò lára yóò mọ̀ sí dáadáa. Olóyún tó bá ń lo òróró yìí yóò wà nílera pípé àti dáàbòbò tó ń toyún inú ẹ̀. Ìtúsílẹ̀ tó òróró yìí wá ń ṣiṣẹ́ fún ni kéèyàn máa jẹun lójú oorun, eléyìí tó ń pọ̀ láwùjọ wa. Ẹlòmíín mọ́ tí ìsùn báyìí ni oúnjẹ ojú oorun bẹ̀rẹ̀. Ìbálòpọ̀ ojú oorun, oríṣiríṣi àlá tí ò dáa lẹ́lòmíín máa ń lá lójú oorun. Bẹ́ẹ̀ bá ti fi òróró ìpara kó tó sùn lálẹ́, àwọn ẹ̀mí kẹ́mi tí máa ń dá yẹn láàmú tí yẹn fi máa ń lálàákàlà wọn sá fún yàn. Bákan náà, òróró ìdá púpọ̀ ṣe tako ìkórìíra kí ẹ tí kòríra bá ń dà láàmú, kò sí tẹ́lómi lè ṣe báyìí, wọ́n ní òun máa ṣe náà ni. Kódà ẹlòmíì ó ti dàgbà débi wípé ó yẹ kó ti tọ́pọ̀ wọn síbí, yóò tún máa wọ́kọ bí ṣe ń sọ ọkùnrin ní ṣe obìnrin. Ọlọ́run máa ń fi ẹ̀mí pa sínú ìdí ayé. Bákan náà, owó ìdá púpọ̀ téèyàn bá fún àwọn tó ń tajà, tó bá ti fi para lọ síbi ìtajà rẹ̀, ó tà dáadáa. Gbogbo àwọn ẹ̀mí kẹ́mi tó lè máa dọ̀ ọ́ láàmú, òun ni wọ́n sá fún ọ tó sì lálàáfíà náà agbára rẹ̀. Iṣẹ́ tí owó yìí ṣe ó pọ̀ gan. Ìpara ní owó ìsìjà bàjẹ́. Tó bákan náà, àsìkò ní cleanser oil. Cleanser oil yìí mímu lòún wà fún ẹni tínú rẹ̀ bá ń gbóná. Mo máa ń sọ lọ́pọ̀lọpọ̀, tínú yẹn bá gbóná, èèyàn ò lè róyún ní. Tínú yẹn bá ń kó, ó ti ṣe kóyún mọ́ dúró. Lọ́wọ́ rẹ̀ bá ba cleanser oil yìí mímu lòún wà fún, ó dùn pé gbọ́dọ̀ wọn bá. Bákan náà, èèyàn jẹ nǹkan tí ń dà láàmú nù ara. Cleanser oil yìí da púpọ̀. Kódà bí yẹn bá jẹ nǹkan lójú oorun tó bá yẹ lè mú cleanser oil yìí, yóò dúpẹ́ fọlọ́. Ẹ tó ní fúnpá gíga tí bá ń lo cleanser oil yìí, yóò dúpẹ́ fọlọ́. Àwa ní ẹ̀yọ́ ràkúnmí tó jẹ́ sí wípé ní òríjìnà pọ́nbélé tí wọ́n fi nǹkan kan mísì ẹ̀, òun là ń tà ká gbéjáde lẹ́sẹ̀ ìsìjàmbá. Ẹ̀rí ẹ̀yọ́ ràkúnmí yìí, gbogbo ìgbà ni mo máa mẹ́nu bà, nítorí wípé Ànábì ló sọ bẹ́ẹ̀ pé tí bá ń lo ẹ̀yọ́ ràkúnmí sallallahu alaihi wasallam yóò wà ní ìlera pípé, àyàfi tí àkókò tí ó fàyè lẹ̀ bá tó nìkan ní òní ṣiṣẹ́ fún un. Gbogbo nǹkan tó bá fẹ́ tó bá ti ń lo ẹ̀yọ́ ràkúnmí, ìwọ inú rẹ̀ inú jẹ́ ń kùn ni, ìwọ olókun dáadáa ni, tọ́tútọ́ ń dẹ̀ láàmú ni, ìfúnpá ìkókò kan tó bá ti mọ̀ ẹ̀yọ́ ràkúnmí, ó dùpẹ́ fọlọ́. Bẹ́ẹ̀ bá ní infection bá lè tẹ̀ ìjàmbá tó ní láti kún fún un, tóun ló sì wà lálàáfíà. Bákan náà ní kíá wọ́tà, omi yìí dáa púpọ̀, ẹ máa mu omi yìí, yóò dúpẹ́ fọlọ́ kọ́lọ́ pọ́nbélé níbẹ̀ ní omi yìí. Tó ike yìí tẹ bá fẹ́ ó bẹ̀lẹ̀ tẹ̀ ìsìjàmbá.
Àwa ní powder kan fún àwọn ọlọ́kùnrin, à ń pè ní black diamond powder. Wọ́n tó bá jẹ́ sí wípé ní ẹ ò ní agbára àti fún ẹlẹ́kọ̀ọ́ rẹ dáadáa, powder yìí kò ní side effect kẹ̀kẹ́. Tí wọn náà bá ti mú báyìí bíi ti fi kọ́fì ni wọn náà gbọ́ fọlọ́ ṣẹ́gun, ó sì lè dáadáa. Àwọn tá ń pèsè lè ṣe ìjàmbá àwọn tó pọ̀ ní lẹ́yìn náà bá yọjú sí wa léṣe wa àbí ẹ̀kẹ́ táwọn alágbàtà wa, àwọn tí wọ́n ti ń lọ, wàláì wọ́n dúpẹ́ fọlọ́ tó ti ń ṣàdúrà fún wa.
Náà.
Ẹ kú ohun, dókítà. Àwọn àyèwò wà ní àwọn èèyàn ó ti rí àwọn nǹkan wọ̀nyí rà ní àwọn agbègbè tó súnmọ́ wa ń bí?
Ẹ ṣeun olóòtú. Ẹ ní òkè o, tí a bá lọ sí ọ̀dọ̀ ìyá wa ẹlẹ́yà medicine store ní ìlú òkè o.
Ẹlẹ́yà olóògùn.
Ìjàmbá lọ́wọ́. Ẹlẹ́yà olóògùn, wọ́n ní cleanser powder lọ́wọ́, wọ́n ní ẹ̀rọ àkómi ẹ̀ powder ẹlẹ́yà olóògùn. Tí a bá lọ sí Adó Àwáyé lọ́dọ̀ Ọlọ́ọ̀lúwa medicine store, àwọn náà ní òró ìsìjábà. Ìyàwó Aláàjì Musa ní Adó Àwáyé, àwọn náà ní lọ́wọ́. Bákan náà nílùú Ìgànná, ẹ bá lọ sí ọ̀dọ̀ ìyá Ọládùnní house ní tòsí ilé epo emsop, ẹ béèrè yálà six medicine store nílùú Ìgànná, àwọn náà ní òró ìsìjábà lọ́wọ́. Tí ẹ bá lọ sí ìlú Ìwéré Ilé, ẹ bá lọ́dọ̀ Mújídá Ọlálẹ́yẹ. Tí ẹ bá lọ sí ibùdó yẹ́lò ní Ayégún area, ẹ bá lọ́dọ̀ Falikis Yálájé, àwọn náà ní òró ìsìjábà ní lọ́dọ̀. Bákan náà ní ìlú Ìtásá, ìyá wa olóògùn ní ìlú Ìtásá, àwọn náà ti darapọ̀ mọ́ alátàná. Gbogbo ẹ̀yin tẹ̀ wá ní Ìtásá, ìyá wa olóògùn, ìyá Jeremiah olóògùn, ẹ ti lè pò wá ká tó fún yín ní àdírẹ́sì dáadáa ní Ìtásá, àwọn náà ti ń ta òwe ìsìjábà. Ní ìlú Ìgànná, ní ìlú Ìgàngàn, ẹ lọ sí ọ̀dọ̀ Mr Hakeem Redionic ní Òkè Ọlá, àwọn náà ní òwe ìsìjábà lọ́wọ́. Tàbí kẹ́ lọ sí ọ̀dọ̀ Abu Malaika, ìmáàmù Abu Alu Malaika, ìmáàmù Sùmùrà ní Tápà. Ẹgbẹ́ yìí tẹ́ wà ní Tápà, ẹ lọ sọ́dọ̀ Alu Malaika, ìmáàmù Sùmùrà, àwọn náà ti ní òwe ìsìjábà lọ́wọ́. Tàbí kẹ́ lọ sí Ẹ̀kúlé ní ọ̀dọ̀ Mr Lati Ìjàọlá, àwọn náà ní Òwe ìsìjábà lọ́wọ́.
nílùú Sẹ́yìn.
Tàbí kẹ́ lọ sí ẹ̀yìn tẹ́ wà ní Tẹ́dẹ́, ẹ lọ sí ọ̀dọ̀ Alhaji S.A. Balẹ̀, Grand Missioner Anwarul Islam ní Tẹ́dẹ́, Grand Missioner Anwarul Islam ní Tẹ́dẹ́, Alhaji S.A. Balẹ̀, àwọn náà ti darapọ̀ mọ́ iléeṣẹ́ ìsìjàmbá. Tàbí kẹ́ẹ̀kan sí olú iléeṣẹ́ wa, ilé ta di ẹ̀ka iléeṣẹ́ wa tó wà ní ìlú Ìṣẹ́yìn, tá a sísọ lójú ẹ̀yìn, tá a ti tẹ̀ ọ̀sẹ̀ ìlera tó ti bẹ̀rẹ̀ láti tẹ̀ tó lọ sí ìlú tó tẹ̀síwájú. Àwa ní Amal Street nílùú Ìṣẹ́yìn. Ẹ̀ẹ́dẹ́gbà tí Amal Street yẹn, ẹ̀ka ilé mẹ́fà ní agbọ́ ọ̀tún yẹn ti ọ́fíìsì méjì tó dojúkọ Deeper Life Church, ibẹ̀ la wà ní ìlú Ìṣẹ́yìn tí ẹ̀sìn àwọn owó inú pálípálí. Abẹ́yìn tí ẹ̀fẹ́ wá ṣàyẹ̀wò, abẹ́yìn tí ẹ̀fẹ́ ra àwọn tá à ń gbé jáde lẹ́sẹ̀ ìsìnkú àmọ̀ product wa ló ti wà nílùú Ìṣẹ́yìn.
Now, Bó ṣe jẹ́ òun náà ni ẹ ti ṣàlàyé yẹn, ṣùgbọ́n àwọn èèyàn míì tó jẹ́ pé àwọn náà wá ní àǹfààní wípé ó wu àwọn náà kan darapọ̀ mọ́ yín, bó ní àwọn ìgbésẹ̀ tí wọ́n ó gbé láti darapọ̀ mọ́ iléeṣẹ́ yín?
Ẹ ṣe.
Ẹ ṣeun. Ní àkókò tá a wà yìí, a ti fàǹfààní lẹ̀ tí a bá fẹ́ darapọ̀ mọ́ iléeṣẹ́ wa, bá sì mọ polongo tí náà ní náà máa dákọ̀ yín. Ìgbà yín tẹ́ fẹ́ kàn sí wa, ẹ̀yin tẹ́ tún pè wá, à ń retí yín. Ẹ bá tí iléeṣẹ́ ìjàmbá, ẹ gba fọ́ọ̀mù àti fọ́ọ̀mù àti tẹ́ rà pálí ìjàmbá méjì, ẹ̀yọ̀ ràkúnmí yìí tí ẹ̀yin náà mọ̀ ló tẹ́sí mọ̀ dúpẹ́ bọ́lá táwọn yóò máa rà lọ́dọ̀ yín mẹ́tẹ̀ẹ̀ta, òun lẹ́ẹ̀fi 115,000. Àwọn èèyàn ní 150 mo pè lánàá, 115,000.
15.
Ilé ẹlẹ́ fi bẹ̀rẹ̀ eléyìí tó kéré jù lọ. Ẹ bá ti sanwó ìwọlé ibikíbi tẹ́ ẹ bá wà, gba àwọn tá à ń darapọ̀ yìí náà, ọ̀pọ̀lọpọ̀ wọn là dá mọ̀. Tí ẹnu ní bá wa tàbá tuntun mẹ́ta tá a sì dá tó ń ṣe rajaraja tó ayé ti di rọrùn. Ẹ bá ti pè wá, àwọn sẹ́ńdì ẹ̀ sí tó ẹ sì máa bá wa ta nǹkan kan ni mo wá làwọn fẹ́ lọ́dọ̀ yín. Ẹ dákun, à ń bẹ̀ yín, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti ń bá wa tà á, ẹ jẹ́ àtúbẹ̀rù Ọlọ́run tí ń ta bá ń ṣe wípé àfààyè lẹ́jọ́ kan náà. Ẹ má jà kó nǹkan kan mọ́ òróró yìí, ẹ má jà dọ́gbọ́n kan sí kejì tó gbé bàbá ti da kan mọ́ òróró yìí kò ní ṣiṣẹ́. Ẹ ò lè lówó ìsìnyàbà kó má ṣàdúrà fún wa, kó má dúpẹ́ fọlọ́. Èyí tó wá kéré jù nínú òróró yìí, ẹlẹ́gbẹ̀rún 5 bẹ́ẹ̀, ẹlẹ́gbẹ̀rún 10 bẹ́ẹ̀, ẹlẹ́gbẹ̀rún 15 bẹ́ẹ̀. Tó wá jẹ́ pé ẹlẹ́gbẹ̀rún 5 ni òun ni 115,000 tí ó kọ́kọ́ fi bẹ̀rẹ̀. Tó páálí méjì wọ́n fún ọ, tó mẹ́wàá ló wà nù páálí kọ̀ọ̀kan, ó sì tún gbẹ̀yìn ràkúnmí náà 10 tó kí àlàyé ńlẹ̀ bá jẹ́ kúkún gbẹ̀yìn tí ẹ fẹ́ dà fún wa.
Ẹ kàn sí wa, kẹ́ ẹ pè wá, lẹ́yìn náà tó dúpẹ́ fọlọ́.
Now, àwọn tí wọ́n ti darapọ̀ mọ́ yín tẹ́lẹ̀ làwọn tẹ́ ẹ ti kọ́kọ́ kà wájú, àwọn tí wọ́n fẹ́ darapọ̀ lẹ ṣàlàyé eléyìí fún, ṣùgbọ́n àwọn tí wọ́n fẹ́ rà lẹ́yọlẹ́yọ náà, àwọn náà lè máa kàn sáwọn ibi tẹ́ ẹ kà yẹn, àbí?
Bẹ́ẹ̀ ni.
Now
Tó wá jẹ́ sí pé ẹ̀yin fẹ́ ṣe àyẹ̀wò tẹ́ fi mọ ipò tí ìlera yín wà, ẹ wá sí iléeṣẹ́ wa nísẹ̀yìn. Bẹ́ẹ̀ bá lè lọ olúléeṣẹ́ wa tó wà lọ́yọ̀ọ́ àti gbé àǹfààní kalẹ̀ sílùú sẹ́yìn. Àǹfààní inú àǹfààní tẹ́ fi wá jẹ́ tẹ́ bá wá léṣẹ́ wa ni pé a ní ẹ̀rọ ìgbàlódé tí ń to gbogbo eegun àti sára. Máṣíìnì àwọn èèbó ló ṣe tí ẹ̀ bá dúró lórí ẹ̀. Gbogbo àwọn tán tí ń wá, ìyá kan wọ́n gbé wá lánàá nìsín, wọ́n wọ débì ni wọ́n wọ dé lọ́fíìsì wa nílùú sẹ́yìn. Ara rẹ̀ ló lọlé nígbà tá a tó gun máṣíìnì, gbogbo egun tó náà ń gbó tó náà rà ó kò tí ì kúrò lọ́dọ̀ wa tó ti dúpẹ́ fọlọ́. Tó gbà àwọn táwọn ń talẹ̀ jàmbá ìyàtọ̀ sí bẹ́ẹ̀ ni pé bí òun ṣe ń ṣiṣẹ́ àlàáfíà ní títẹ̀ sílẹ̀ tó pé nǹkan ìwòsàn súnà ni àwọn nǹkan tá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ló recommend fún wa pé tá a bá ń lò ó á lálàáfíà, á sì wà nílé ra pípé tí ò sì ní side effect kò ní tá à ń gbé jáde lè ṣe ìjàmbá.
Ọ̀dà ẹ ọ̀sẹ̀ ìlera tẹ́ ẹ wá bẹ̀rẹ̀ yìí, ọjọ́ òní yóò tẹnubodò?
Yóò tẹnu bodò níjọ́ Àbámẹ́ta Sátidé tí ń bọ̀.
Lọ́jọ́ Sátidé. Àwọn tó bá fẹ́ wá, aago mélòó sí aago 10 ni, aago mélòó sí aago mélòó nìkan máa wá?
Láti aago 8 àárọ̀ lónìí, àwọn èèyàn ti ń délé iṣẹ́ wa báyìí láti aago 8. Tí ẹ̀yin náà bá fẹ́ wá, ẹni darapọ̀ mọ́ wa. Ìgbésẹ̀ àkọ́kọ́ tẹ̀sí ni pé 2,000 lówó káàdì. Láti ilẹ̀ máa mú wá, tó bá ní ₦10 lówó nǹkan tẹ́ ra, tó jẹ́ ₦5 lẹ́ni, wọ́n fún yín ní nǹkan, wọ́n dá sí méjì. Nígbà bá lówó èyí tó kù, ẹ wàá rà. Tọ́lá mọ́ fara ní ẹnì kọ̀ọ̀kan wa, àwọn ìfara ní ẹ̀lẹ́sẹ̀ ìjàmbá. Tó bákan náà, ẹ mú change díẹ̀ ní láti fi ra nǹkan. Àwọn máṣíìnì yìí wà tó iná tẹ́ẹ̀sì fi lò náà, òun náà bẹ́ẹ̀ lẹ́sẹ̀ ìjàmbá. Iléeṣẹ́ ìjàmbá wa nìyí, àwa kì í yẹ yèèpẹ̀ wò fún yàn, àwa kì í gbé ọ̀pẹ̀lẹ̀jẹlẹ̀. Ọlọ́run òfin lè rán wa. Èyí tó fi rán wa ni pé ẹ̀rọ ìgbàlódé tí ó jẹ́ ẹ̀rọ ìmọ̀ ẹ̀rọ táyé òde òní, òun làwa ń fi yẹn tí ń ṣe ìwọ̀nú ara yín láti fún yín láwọn kan tẹ́lò kẹ́yìn ló ti gbọ́gbọ́ lọ.
Now, ẹni tí ò bá dé ìlú Ìṣẹ́yìn rí, ẹ wá fẹ́ júwe iléeṣẹ́ yín yẹn fún un, bó o lẹ́ ṣe, bó o lẹ́ni yẹn ó ṣe mọ̀nà?
Ẹsẹ̀ olóòtú, gbogbo ibikíbi tí ẹ bá gbà wọlé sí ìlú Ìṣẹ́yìn, ẹlẹ́yìn bọ̀ wá sí Amos Street. Street yìí wà lẹ́gbẹ̀ẹ́ IGGS Grammar School. School yìí popular gan. Ẹ bá ti wọnú street yẹn, ẹ̀yẹn tá a ka ilé mẹ́fà títí lápọ̀ ọ̀tún yín nínú street Amos Street yẹn, ẹ ti rí ọ́fíà méjì tó dojúkọ Deeper Life Church. Ibẹ̀ ni orí òkè yìí la wà. Ẹ ti rí àkọmọ̀ náà iléeṣẹ́ ìsìjàmbá ń bẹ̀ tó kó mú ẹgbẹ́ títì la wà.
Now, ẹ já fún àwọn èèyàn láǹfààní kí wọ́n pè, kí wọ́n béèrè béèrè. Àwọn tí wọ́n bá ní béèrè, 070 lẹ́lò, 070477064, ó nìkan ni a lò fún abala yìí, 070477064. Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Ètò.
Ẹ káàárọ̀ o.
Ojúmọ́ o.
Mr. Sulaiman látọ̀yọ́.
Mr Sulaiman, à ń gbọ́ yín o.
Ètò. Mo kí bàbá Ìsìjàmbá tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yẹ.
Adúpẹ́.
Ntẹ́mi fẹ́ béèrè, oògùn wọn tí máa ń kálẹ̀ pé sówó káàdì nìkan ní 2,000 àbówó oògùn bẹ́ẹ̀? Téèyàn bá sì fẹ́ ra oògùn wọn, téèyàn lè ra Ọyọ kan sí méjì.
Ṣé ẹ gbọ́ ìbéèrè o?
Mò ń gbọ́ yín lórí.
Ìbéèrè tí wọ́n béèrè yẹn ó dáa. Wọ́n ní káàdì tí ẹ sọ ₦2,000 yẹn fẹ́ni tó bá kọ́kọ́ wá, ẹ ṣe oògùn wà nù 2,000 yẹn?
Kò sóògùn bẹ́ẹ̀ o. Èyí tó wà ní 2,000 yẹn, ó ní àyẹ̀wò ọ̀fẹ́ tá a sì fún yín.
Ó dáa bọ́n ṣe béèrè.
Àyẹ̀wò yẹn, tẹ́ ẹ bá ti padà wá ń jọ́ mi pẹ́pẹ́ sí ẹ̀sán owó rẹ̀. Ẹ̀sẹ̀ bá bọ̀tẹ́ bá dọ́kọ́ wá, káàdì ilẹ̀ mọ̀ mú wa gbogbo á ṣe gbogbo àyẹ̀wò fún ìtọ̀ ṣúgà ní.
Owó káàdì àti owó àyẹ̀wò lásán òun ni ilé òun.
Ẹ̀ẹ́dẹ̀sẹ̀ but máṣíìnì yìí, ọ̀tọ̀ lówó tiẹ̀ o. Ẹ bá fẹ́ gun máṣíìnì tọrọ rẹ bá jẹ mọ́ máṣíìnì yóò tó máṣíìnì bọ́tà yìí gbogbo àyẹ̀wò tá a bá ṣe ọ̀fẹ́ láti.
Bẹ́ẹ̀ ṣe yànnà náà yẹn dáa. Irú ìbéèrè táwọn náà béèrè dáa, ẹlòmíì ò mọ̀ wò pé tó.
Àbá sì fi ìtàyẹ̀wò tán yín tó bá jẹ mọ́kẹ́ lò á sọ fún yín.
Ọ̀dà, hello.
Hello.
Ẹ káàárọ̀, orúkọ yín, bẹ̀lẹ̀ tí ń pè?
Àdúpẹ́.
Ọmọ ìdí àlọ́ sọ̀rọ̀ láti lè.
Láti lérò, ẹ káàbọ̀ mà.
Ẹ dákun, tí ẹ bá fẹ́ ró ọ̀rọ̀ ògùn ọ̀yẹ́ ń bọ̀ nìyẹn ti lè rí?
Wọ́n ti kà á, wọ́n á tún ní wọ́n ó tún sáré mẹ́nu bà á láìpẹ́. Àwọn ibi tí wọ́n ti lè róògùn rà làwọn béèrè, ṣùgbọ́n á tún sọ pé kẹ́ ẹ tún mẹ́nu bà á kó tó di pé ẹ mọ̀ lọ. Ẹ jẹ́ àgbà ìpè mí.
À ń retí ẹ̀yà ará ilé ìró náà kẹ́ darapọ̀ mọ́ wa.
Ẹ̀hẹ́n.
Wọ́n làwọn retí ẹ̀yin ará àlérò náà, 070477064. Wọ́n ó tuntun kà á lẹ́ni sẹ́. Hello, hello.
Hello, ẹ káàárọ̀ o.
Ah, wọ́n á lò lọ́dọ̀ wọn o. Ẹ já wo ojú òpó yẹn kẹ́ lè farabalẹ̀ tún ka àwọn ibi tí wọ́n ti rí rà, kẹ́ẹ̀dẹ̀ pé nọ́mbà yín, 070477064. Hello, ẹ káàárọ̀ o. Ẹ káàárọ̀, orúkọ yín, bọ́lẹ̀ tí ń pè?
Láti mi.
Ẹ bá wa sókè o.
Ẹ bá wa sọ̀rọ̀, Ẹ gbóhùn sókè. Dókítà, ẹ bá wa ka àwọn ibi tí àwọn èèyàn ti lè rí àwọn product yẹn, ẹ bá wa tún kà lẹ́ẹ̀kan sí i.
Ẹ ṣeun, olóòtú. Ní ìlú Òkè o, ẹ lọ sọ́dọ̀ Ẹlẹ́yà Medicine Store, yàwá Ẹlẹ́yà olóògùn ní Òkè o, ẹ rí àwọn product wàrà lọ́dọ̀ wọn. Bákan náà, ẹ lọ sí ọ̀dọ̀ Ọláolúwa Medicine Store ní Adó Àwáyè, ìyàwó Aláàjì Músẹ̀, àwọn náà ní lọ́wọ́. A wà ní ẹ̀kúlé ní Elégédé Street lọ́dọ̀ Mr Lateef Jaola, tailor ni wọ́n, àwọn náà ní òwò ìjàmbá lọ́dọ̀. Bákan náà, a wà ní ìlú Ìgànná ní ọ̀dọ̀ Yálàtí Medicine Store ní opposite Ọládùnní House ní tòsí ilé epo Emsor ní ìlú Ìgànná. So ní ìlú Ìgàngàn, a wà lọ́dọ̀ Mr Akeem Radionic ní Òkè Ọlá, a wà ní ọ̀dọ̀ wọn, wọ́n ní òwò ìjàmbá àti kámẹ́ ìjọba lọ́dọ̀. A wà ní ìlú Tápà, a wà lọ́dọ̀ Imam Alu Malaika ní ìlú Tápà, Imam Mura, àwọn náà ní lọ́wọ́. Bákan náà, ní ọ̀dọ̀ ní ìlú Ìwérelé, a wà lọ́dọ̀ Mudidat Ọlálẹ́yẹ ní Ayégún area nílùú Ìwérelé. Ní ibùdó Yẹ́lò, a wà ní Ayégún area. Bákan náà, ní ọ̀dọ̀ Balikis Yálàjẹ́, àwọn náà ní owó ìjàmbá lọ́dọ̀. Ní Ìtásá, a wà ní ọ̀dọ̀ mọ́mí Jeremiah Ológun ní Ìtásá, àwọn náà ti darapọ̀ mọ́ wa. Bákan náà, ní ìlú Tèdè, a wà lọ́dọ̀ Grand Missioner Anwarul Islam tí í ṣe Alhaji Ẹ̀sìn Baálẹ̀ ní Tèdè, wọ́n ti darapọ̀ mọ́ iléeṣẹ́ yìí tìjábà. Tàbí kẹ́ ẹ lọ sí ìlú ní ìlú Ọ̀yọ́ ní olúléeṣẹ́ wa tó wà níwájú Débọ̀ Tantan ní Alálùbọ́sà ní ìlú Ọ̀yọ́. Tàbí ẹ̀ka iléeṣẹ́ wa, a wà ní Ìbàdàn náà, a wà ní ìlú Ìwó, ẹ̀pẹ̀ branch wa wà nílùú Ìwó níwájú ilé Babas Agbowó Odò ìlú Òdì ìlú Ìwó ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Tàbí kẹ́kọ̀ọ́ tí wà ní ẹ̀ka iléeṣẹ́ wa ní ìlú Ìṣẹ́yìn, eléyìí tí ọ̀sẹ̀ lè ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí, tí ẹ ṣàyẹ̀wò, tí ẹ sì tún ra àwọn product yín. A wà ní Amon Street, ilé kẹfà tí ẹ títí tí ẹ ti rọ́ọ̀fù kàńbẹ̀, ibẹ̀ ni iléeṣẹ́ wa wà ní ìlú Ìṣẹ́yìn.
Now, ó yẹ bá wa pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín fún àǹfààní àwọn tí wọ́n bá fẹ́ bá yín sọ̀rọ̀.
090 32
090 32
64
64
80
80
14.
14. Ẹ bá wa tún pè.
090
090
32
32
64
64
80
80
14.
14. Now, ẹ bá gba àwọn èèyàn ní ìmọ̀ràn kó tó di pẹ́ mọ́ lọ.
Ẹ ṣé, olóòtú. Mo gba ẹnìkọ̀ọ̀kan wa nímọ̀ràn pé kí a fi ìlera wa sílẹ̀, kí a sì máa ṣe àdúrà nígbà àkókò tá a wà yìí, ká sì ṣọ́ra fún tábà máa jẹ, tábà máa mu, tó pé ara ò dàbí tàtijọ́. Pápá jùlọ, Ọlọ́run ti gbélé sẹ́ ìsìjábà kalẹ̀ fún yín àmì tó gbà àwọn pọ́dọ̀tì tiwa ṣe ń tẹ̀ ìtúsílẹ̀ ní sì tó sí àlàáfíà. Gbogbo àwọn tí wọ́n ti darapọ̀ mọ́ wa, wàláì, wọ́n ń ṣàdúrà fún wa ni. Tó báwo ni tẹ̀lé òkè wálẹ̀ o.
Àmín o.
Ẹ ṣeun.
Now, ẹ ṣeun o. Ẹ lọ́ máa gba àwọn ìpè yín lọ́lọ́kan òjọ̀ kan. Ká dé òkè lọ́hùn nílé iṣẹ́ Istijaba, tá a bá ti padà dé, á mọ̀ tẹ̀wájú.
Àgọ́ ara tó bá jí pépé ní báwọn dáṣà iṣu àjẹbọ́dúndé, àgbàdà tó bá gbóná nílé ìtàgbàdo. Àmọ́ o, bílẹ̀ bá ń pò yìí, tọ́gẹ̀dẹ̀ àgbagbà tó yìí ó sọ ọmọ rọ̀gbọ̀dọ̀ bá wa ń so wẹ́wẹ́, tí àgọ́ ara wa ń fò ní kúfọ̀lá dìde, tó ìwà dípàgọ́ ara ń dẹnu kọlẹ̀, tálàfíà ara wa ń di fíafíà. Má fòyà, Istijaba Asifaru Oil ní kí o wá kàn. Istijaba Asifaru Oil ni yóò gba àgọ́ ara rẹ lọ́wọ́ ẹ̀fọ́rí ìtúlù, ogun àìróorun sùn, ọwọ́ àtẹsẹ̀ tó ń kú tàìtàì, ara ríro, ara títa, òun kára ó máa yún ni, tàbí èyí yòówù àìlera tágọ́ ara rẹ bá ń dojú kọ. Iṣẹ́ ńlá tó ń ṣe lágọ̀ọ́ ara pọ̀ ju iye owó tà fi ń tà á lọ. Istijaba Asifaru Oil ó wà lárọ̀ọ́wọ́tò rẹ̀. Iléeṣẹ́ NAFDAC fòǹtẹ̀lù pé ó yẹ ní lílo ọmọ ènìyàn. Láti ra òróró Istijaba Asifao, kàn sí wọn ní Istijaba House ní àdójúkọ Debo Ultrasound, Alálùbọ́sà ní ìlú Ọ̀yọ́. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn 09032648014, 09032648014. Istijaba Asifao Oil, iléeṣẹ́ Istijaba Asifao Limited ló ṣe é. Istijaba Asifao Oil dé, àlàáfíà dé bá àgọ́ ara rẹ̀.
Yéé, orí mi ò tẹ́mi mi ò ní bọ́ báyìí.
Aya mi, ewo tún ni báyìí?
Baálé mi, orí fífọ́ àti nínú rìn náà ni.
Orí fífọ́ ẹ̀wẹ̀, ara yíyún ni tàná, ewo tún ni torí fífọ́ àti inú rírun báyìí? Bẹ́ẹ̀ ló ti fìgbà kan pariwo pé gbogbo ara rẹ̀ ní kúta ìta yìí.
Ẹ wò ó baálé mi, kò tí ẹ yé mi, àfi bí ìgbà pé èmi ni gbogbo àìsàn ilé ayé yìí ń ṣe.
Ọ̀dà, kò sí wàhálà, èmi náà ti jáde sọ̀rọ̀ ara mi, mo dira rẹ wá ni. Ó yá gbà gbẹlura ajẹ́bí idán ni Istijaba Ashifaw oil ni wọ́n ń pè.
Ẹ wò ẹ bá mú baálé mi, ẹ ṣáàjẹ́ tiẹ̀ kọ́kọ́ lò ná.
Ahan, aya mi, bọ́ọ̀ wà lára rẹ báyìí?
Ah, baálé mi, ìṣe lára mi balẹ̀ wẹ̀sì, àfi bí ìgbà pé kinní òun ló fi àìsàn síbẹ̀.
Mẹ́bí mo sọ fún ọ, Istijaba Ashifaw oil lórúkọ rẹ̀, ajẹ́bí dàpọ̀ lálá oògùn tó ń wa ìṣàn oríṣiríṣi àìlera ara. Eléyìí tó lè mọ fi ọ lápè bíi ara yíyún, orí fífọ́, kí ara àbẹ́sẹ̀ mọ́ kú tàìtàì, ara ríro, ara yíyún, tẹ́ mọ́ rọpárọsẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wo iṣẹ́ rẹ̀ pọ̀ ju owó ẹ̀ lọ. Àjọ NAFDAC fòǹtẹ̀lú gbà. Iléeṣẹ́ Istijaba Ashifaw Limited ló ń pọ́n tó ń pin tó ń tà. Olú iléeṣẹ́ wọn kalẹ̀ sí Istijaba House, ládojúkọ Depot Ultrasound, Alálùbọ́sà, nílùú Ọ̀yọ́, tí ẹ̀ka iléeṣẹ́ wọn sì wà ládojúkọ ilé epo Abbas ní Odòòrì, Agbowó Road, Ìwó, ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn ní 09032648014. Ẹgbọ́n lẹ́ẹ̀kan sí, 09032648014. Àǹfààní wà níléeṣẹ́ wọn fáwọn alára túntà tí wọ́n bá fẹ́ máa kó lọ́pọ̀ yanturu. Istijaba Ashifawu oil, awogba àrùn mágbẹ̀jẹ̀ ni. Ìwọ náà dánwò lónìí, wàá gbà pé Ọlọ́run fẹ́ nìkan ṣe jẹ́ nìkan lọ.
Bó ṣe jẹ́ òun náà lẹ́gbọ́ ẹ̀ ní abala tí a ti lọ polówó iléeṣẹ́ Istijaba. A ní rí jù báyìí lọ ní àárọ̀ yìí. A mọ̀ dágbére lórí ètò fún tàárọ̀ yìí. Èmi àti yín á mọ̀ pàdé tó bá di aago 10 alẹ́ lórí ètò Ìrírí Olólùfẹ́, aago 10 sí aago 11 ní títí ìgbà náà. Ọlárìnwájú Álímì ló kọ́ mi, OBO. Èmi ò ní kú o, ẹ̀yin náà ò ní kú, gbogbo apátápátá kájọ máa fa ìkú dẹ́gbẹ̀ra. Ó dàbọ̀.
Tó ẹ ṣeun púpọ̀ gbogbo ẹ̀yin alára wa tí ẹ bá wa gbọ́ ìròyìn àjímọ́ná láti ìgbà tí a ti bẹ̀rẹ̀ títí di àsìkò yìí. A dúpẹ́ wípé a ó máa lọ sókè òní ọjọ́ ajé, a sì rí ta jẹ́ ṣe. Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ lórúkọ mi, mò ń dágbére lórí ìròyìn àjímọ́ná fún ti òwúrọ̀ òní wípé níbi orí mi ò ti là, ẹlẹ́dàá mi ò máa ṣáì gbé mi débẹ̀ dandan. Ìpàdé wa yóò tún di ọ̀la o, ó dìgbà.